Olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo ìjà tún máa kíra wa kú àbọ̀ níbikíbi tá a ti lè máa gbọ́ wa, tá a sì ti lè máa wò wá. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà ni mo kí gbogbo ẹ̀yin alátìlẹyìn káàkiri tìbútòrò àgbáyé àtẹ̀yin olólùfẹ́. Àwọn kan ń bẹ, wọ́n jẹ́ olólùfẹ́ wa. Àwọn kan ń bẹ, wọ́n jẹ́ olólùfẹ́, wọ́n jẹ́ alátìlẹyìn. Ṣe wípé gbogbo ìgbà tá a bá ti pè lórí ètò ìtàn Yorùbá, iná wọn ń dìde sí i pé ìtàn àwa náà ò ní parí, àwa náà ò ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run. Kí ló ń mélè báyìí? Ẹ̀wọ̀n já sẹ́ẹ̀tì. Kìíní ni ò tí kò fẹ́ gbórí dúró. Nígbà stúdíò wa bá tí nẹ́tíwọ̀kì yẹn bá ti ṣe dáadáa, á padà sínú stúdíò tí a máa ń lò padà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe àtìlẹ́yìn fún wa pé kí ìtàn wa àti àṣà wa má parẹ́, àwa náà à ní parẹ́ máa ráyé lára. Ẹ jẹ́ ká máa bá wa share ètò yìí, ní báwa náà ṣe ń ṣe. Níta bá ti wọlé, ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ náà ni pé ká share ètò yìí kó kárí ilé, kó kárí oko. Bá a ṣe ń wọlé, ẹ máa bá wa share ètò ìtàn Yorùbá yìí. Torí pé ọ̀nà kan ṣoṣo náà tí àwa náà kọ́kọ́ fi lè ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá ní àárọ̀ yìí ni pé ká share rẹ̀ kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ẹ bá wa share kó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Bá wa share, bá wa share. Jẹ́ ojúpọ̀nà àkọ́kọ́ lórí ètò wa, ètò yín, ìtàn Yorùbá. Ní àná, mo rò pé nígbà tá à ń ṣètò lọ́wọ́ lánàá, wọ́n fẹ́ háàkì péèjì ìtàn Yorùbá. Wọ́n fẹ́ háàkì wa. Àmọ́ Ọlọ́run ò gbà fún wọn. Torí wípé a rí pé app tá ń lò tá a fi ń ṣe ètò ó lọ. A tó fẹ́ wọlé tààrà sórí Facebook, a tún lè wọlé. Lẹ́yìn ìgbà náà wá, ẹni a wá rí i pé ó ní péèjì wa ò wá available báyìí. Ṣùgbọ́n a wò lórí àwọn fóònù méjèèjì yòókù àti tap àrípò wà ńbẹ̀. Kò kì í ṣe àkọ́kọ́ nù, níjẹta oníjẹta náà wọ́n tún gbìyànjú rẹ̀ láti hack ẹ̀, tí wọ́n sẹ́ndì mẹ́sẹ̀gì kan sí wa lórí WhatsApp. So tẹ́ ẹ bá ti lọ gbà wá, èmi dẹ́ click lórí link, pàápàá tí n bá tẹ̀ ti jẹ́ pé nú àwọn èèyàn mi ni wọ́n ń béèrè passcode. Ó ṣáà jẹ́ nǹkan bíi méjì tí wọ́n ń béèrè múra ẹ̀yìn ni ẹ̀ ǹlẹ́ o. Rò pé iná ni wọ́n ń ṣe. Àwọn tó ń ṣe pọ̀. Tẹ́mi ò bá sì tí rẹ́rí pé nìkan ni, a lè sọ pé tẹnìkan. Àwọn tó jáde sí báwo ń bẹ nínú àwọn tí wọ́n ń pera wọn lóníṣẹ̀ṣe, ń bẹ nínú àwọn tó ń pera wọn láàfáà, ó sì ń bẹ nínú àwọn tó jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá. Ṣèbódìdí àáfàá ló ń ṣe wáàsí tó ń sọ pé òun lọ kọ́ hákà bóun ó ṣe máa hack Facebook kankan. Tó dàbí ṣe 750,000 bí lòun fi lọ kọ́, tó dẹ̀ tún wà proud láti sọ. Ìjọba dẹ̀dẹ̀ wá ń ta. Yorùbá ní òru là ń ṣèkà, èèyàn tó bá fẹ́ ṣe lọ́sàn-án kò ní fi ara rẹ̀ lọ. Ká bàa lè mọ àwọn nǹkan kí nǹkan tí Ọlọ́run dá sílẹ̀ ayé lásìkò yìí. Ká lè mọ àwọn nǹkan kí nǹkan tó Ọlọ́run dá sílẹ̀ ayé àti àbúrú tí wọ́n ń ṣe. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Òbùnìbùnì dáná tàn sí jù dáná tàn sí gbó. Ìtàn owó ojú ni lọ. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Now, lánàá à ń ṣètò lọ́wọ́ ní nẹ́tíwọ̀kì ṣe bó ṣe ṣe ní àná.
Ṣùgbọ́n lónìí, a mú díẹ̀ ń bẹ̀, a sì tún sọ ìmíì. Mo rí fídíò tẹ́ fi ṣọwọ́ sí mi tí àáfàá wa sọ. Ẹ rí i pé lónìí àwọn àáfàá wọn wí, ẹ foríjì mí, lọ́la àwọn àáfàá wọn wí, lánàá àwọn àáfàá náà tún ni. Nípa kíni? Tẹ́ bá ń wo attack tó ń wá fúnlẹ̀ Yorùbá àti àṣà wa lásìkò yìí, èyí tó pọ̀ jù lọ́wọ́ àwọn àáfàá wa ló ti ń wá. Ọwọ́ àwọn àáfàá wa ló ti ń wá. Ìdí nì tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ fi wá ń fi ojú bẹ́ẹ̀ wo Ìsìláàmù, pé àjẹ́ndà alẹ́ Lárúbáwá, àjẹ́ndà àwọn aróòkè ọya ni làwọn àáfàá tó jẹ́ mùsùlùmí ni wọ́n ń gbé wọlé Yorùbá. Èyí tí gbogbo àwa tá a wá jẹ́ mùsùlùmí tá a fi wá dáràn lọ́wọ́ yálà o oníṣẹ̀ṣe o, yálà Yorùbá tó jẹ́ mùsùlùmí míì gan tó ń gbára ta, kí ló dé? Ẹ̀ẹ́dọ́júmọ́ lẹ́ẹ̀mọ́ bàtàn wa jẹ́, ojoojúmọ́ lẹ́ẹ̀mọ́ bà ìtàn wa jẹ́. Kò sí ẹ̀yà kan tó ṣe pé ńgbà tó lọ́wọ́ á dá o ká kọ ìwé lẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀ ẹni tí ń jẹ́ ẹ̀yà wọn. Iṣẹ́ ọpọlọ, ọgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ló débẹ̀. Bó ṣe wá jẹ́ pé kò sí ẹ̀yà kan tó ṣe pé ká kọ ìwé lẹ̀ wọ́n fi bẹ̀rẹ̀, làákàyè wá ń bẹ fún wọn. Àwọn èèyàn há Àlùkùránì sórí tó ṣe yí pé kì í ṣe pé kí wọ́n kọ́ lẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn bàbá wa ṣe ń há ìtàn wọn sórí, tí wọ́n gbé odù Ifá sórí, tó ṣe pé èyí tí lè sọ fún ìní ọ̀sọ̀ fọ́mọ rẹ̀, ìní ọ̀sọ̀ fọ́mọ rẹ̀. Tí wọ́n bá sì jẹ́ ọba ìlú, ńlọba fi máa wà ń pẹ̀bí. Ìpẹ̀bí tọ́ba máa ń wà iná ní gbogbo tó jẹ mọ́rọ̀ ìlú àti tàn àti gbogbo nǹkan pátá, gbogbo ẹ̀ ni wọ́n yanjú fún un tí ó fi yé. Kì í ṣe bí àwọn míì lónìí o. Ṣùgbọ́n aṣọ mo ti sọ lórí ètò, ẹ dá ilé ẹ̀kọ́ lẹ̀ fáwọn tí ó jọba. Àmọ́ pé ẹ̀ ráyè láti pẹ́ńpẹ́ bíbí tíjọ́ mọ́. Ṣùgbọ́n tí ilé ẹ̀kọ́ bá ti wà ńlẹ̀, gbogbo àwọn ọmọ ọba, ẹ wo Ọ̀yọ́ nísìnyí báyìí, ó ti ń lo ọkọ̀ ọdún 2 àti ìjọba. Gbogbo àwọn tí wọ́n máa ń du àwọn ọjà láàfin, àwọn ọjà láàfin, èèyàn mélòó ló ti fi àsìkò àǹfààní gbọ̀nàgbọ̀nà lọ fi máa ṣèwádìí, lọ máa kẹ́kọ̀ọ́ àti tí ò bá mọ̀? Agbé wọn fẹ́ tiẹ̀ ṣe ìdánwò fún yín náà ni kò ní í sí. Ìyẹn tó sàn wà ni pé orí àpèrè tí mo jókòó sí náà ni tèmi náà bá dàgbà tí ń bá lọ nínú àwọn ọmọ mi ni, nínú àwọn ọmọọṣẹ́ mi ni o, àti jókòó pé ah, síbi tí Lájí Àbáàsì ti bá a déhùn, kémi náà jókòó mbẹ́ kí n máa sọ̀tàn kí gbogbo ayé ọmọ gbọ́ mi. Ìní ọ wà lẹ́mìí ẹlòmíì ju ẹni tó fẹ́ ṣiṣẹ́ ìgan lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà kò wá ní kẹ́ńtọ́ mọ̀, ó dàbí ilé àwọn àáfàá náà ni. Àwọn tó mọ kí rẹpẹtẹ ń bẹ, eléyìí náà làgbà, òun náà mọ kí, òun náà mọ kí sá ẹjọ́ ọmọ wọn máa ṣe. Àmọ́ bẹ̀bẹ̀ àwọn àyè kan ń bẹ tẹnikẹ́ni lè rólé, tẹnikẹ́ni ò sì lè rólé. Kódà kọjá lè jagunjagun tó tí alágbára bá bímọ tó ṣe pé àbúrò ló lè jà dáadáa, tí ẹ̀gbọ́n wá jẹ́ mọ́gàjí rẹ̀ tí ò sì lè jagun, yóò kú sójú ogun ni, yóò tètè sún káàbúrò níwọ̀n ẹ̀fẹ̀gbọ́n mi lẹ́yìn ọmọ jẹ́ ẹ̀mọ́ fẹ́ pa lójú ogun alẹ́ kó jókòó kọ́ máa tẹ̀lé wa. Gbà bàbá ń bẹ láyé, ọtí ní mú kí àwa là ń bá bàbá lọ ogun. Irú àmọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó wá pọ̀ bẹ́ẹ̀ tó ṣe wípé ilẹ̀ Yorùbá, à ń ba ìtàn jẹ́, à ń ba àṣà jẹ́. Àwọn kan sì ti di àṣẹmọlù. Ṣùgbọ́n ẹ̀rí tí n ti ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun, à ń sọ̀rọ̀, gbogbo wa ń sọ̀rọ̀, ọyẹ wọn ti polúwo gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣé jóòsì táwọn náà ń jó, ṣé bí olórí gidi ṣe ń ṣe nu? Ipò gómìnà ti wá di pé tó bá yá lọ́la ní ìsìn, ẹlòmíì lè sọ pé gómìnà ló ń kọ́ máa wọ pátákì àárín ìgboro. Á níjọba democracy ni. So ìjọba democracy tí Yorùbá ti ń lò ó bọ̀ tipẹ́ lọ́wọ́ á ní ká mọ̀ ní tìjú. So ló ní á mọ̀ ní tìjú. Ìdínú irú ahun ní rí ahun rí èèyàn bí ìgbín ahègbín.
Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Ìdínú àti pé mélòó nú àwọn tó jẹ́ gómìnà wa ni wọ́n mọ ìtàn? Mélòó nú àwọn tó jẹ́ gómìnà wa ni wọ́n mọ ìtàn? Ẹ dẹ̀ mọ̀ nípa àṣà. Ọ̀pọ̀lọpọ̀ alákọ̀wé, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tá a nílẹ̀ Yorùbá, mélòó ní àwọn ìyàwó wọn ló jẹ́ pé Yorùbá ni wọ́n? Mélòó láwọn ìyàwó wọn tó jẹ́ pé Yorùbá ni wọ́n? Ìkànnù àwọn tó wá jẹ́ ọkọ wọn gan tó jẹ́ gómìnà, ìṣe alákọ̀wé lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Mélòó ló gbọ́ Yorùbá yanjú? Mélòó ló sì mọ ìtàn? Kábẹ́ẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ tèmi. Ìdínú táwọn pé nípa ọ̀rọ̀ àṣà àti ìtàn tá a ti fi ń fìdí rẹmi. Ẹ lọ sípínlẹ̀ Ọ̀ṣun, ẹ lọ Èkìtì, ẹ lọ Oǹdó, ẹ lọ Ògùn, ẹ lọ ìpínlẹ̀ Èkó, ẹ wá padà sípínlẹ̀ Kwara tó tiẹ̀ ṣe wípé àṣà aláṣà òun lóhun ní wù wọ́n. Ìdínú tí gómìnà kìí ṣe dandan wá ni pé kí gómìnà ó mọ ìtàn, kìí ṣe dandan ni kí gómìnà ó mọ mọ́ọ̀chì nípa àṣà, torí wípé fàpèjúwe gómìnà tiwa nípínlẹ̀ Ọ̀yọ́ nísìn, ẹnjìníà ni, ẹnjìníà Abíọ́dún Olúṣèyí Mákindé. Ìdíwánu tí àwọn ministries fi wá wà kí wàá níṣẹ́ wọn. Ẹ bá bèmí ní ìsìn pé lọ́dọ̀ àìmí àárẹ̀ òpìtàn, iṣẹ́ tèmi ń ṣe ministry, kọmíṣánná tó ń bẹ ń bẹ, èmi ó sọ pé kò ṣe nǹkan kan láwọn ẹ̀rí tèmi lè mú wá tí ò sì mú dàgbàsókè bá tourism ni o, ìgbafẹ́ ni o, àbí ìtàn Yorùbá léyìí tó jẹ́ àwa lógún àtàṣà wa. Ẹ dákun, níjọ́ wọn ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ dákun téèyàn fi ń wọ ìlú láyé òní tí ọmọ tọ́ka sí pé Yorùbá ni wá tíjọba ń ṣe. Bóyá àwọn sí ọ̀nà kan ni o, ìṣe nǹkan tó géètì láti Èkó síbàdàn tó yẹ ká ṣe é gẹ́gẹ́ bí àṣà, ká mọ̀ pé ilẹ̀ Yorùbá la wọ̀ ẹ́. Ẹ dákun, ṣé wọ́n ṣe? Àbẹ́ ẹ fẹ́ ṣe ìjọba àpapọ̀ ní ẹ mọ̀ ṣe lórí ilẹ̀ yín tíjọba àpapọ̀ yá ọ̀nà gbàgbé gbàbẹ̀ kọjá. Bèlè tàṣepẹ́ ẹni tí ń bẹ ń bẹ̀, ìdí bẹ̀bẹ̀rẹ̀ ní ń bẹ ń bẹ̀, bẹ̀bẹ̀rẹ̀ ní ń bẹ ń bẹ̀. Torí náà eléyìí ń jẹ́ kí akùdé kó bá ìtàn wa. Tíjọba bá fọwọ́ gidi mú ìtàn àti àṣà, a ní máa rí ṣọ́ọ̀tì tá a rí, àrífín yóò ní pọ̀. Tó wá jẹ́ pé ìtọ́ wa pọ̀ jù lọ́dọ̀ àwọn àáfàá wa ló ti ń wá. Mi ò ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ ìtàn àti ọ̀rọ̀ àṣà ó dá dúró. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, olẹ́sìn mo lẹ́sìn mi, mùsùlùmí lèmi, ẹ̀sìn Islam lẹ̀sìn mi, ẹ̀sìn Islam lẹ̀sìn mi. Yorùbá ni mí, èdè mi náà sì nìyẹn, ọmọ òòtù ni mí tó kó gbogbo wa pọ̀. Now, ìtàn iṣẹ́ tí mò ń ṣe ni, historian ni mí. Èyí tí ò rújú, ẹni tó yẹ kó lù ló ń tẹ̀ gbàm ló lù ló ń tẹ̀. Àkún ọwọ́ mi Olúbàdàn ló fi fún mi, ẹ lọ sí mi òdodo ọ̀rọ̀ ní láìkú ẹ̀gìrì ẹnìkan fáwọ́ ẹ̀ṣẹ̀ gbẹ̀dù ẹ lọ jáwọ́. Àkún ọwọ́ mi ẹnìkan ò lè já, Olúbàdàn ló fi fún mi, ẹ lọ sí mi. Bàbá mi Sálíù Àkànmú Adétúnjì ọ̀run re, wọ́n lù ló ń tẹ̀ pé àà òpìtàn ni ọ́. Kò sábà nírú ẹni tí ń ṣe irú iṣẹ́ tí mò ń ṣe tó wá ṣe wípé wọ́n wàá fún ní oyè, oyè tí wọ́n wá fún o tí ọba àlú fún un, ó wá jẹ mọ́ oyè iṣẹ́ tí ń ṣe. Ọ̀tọ̀ nígbà kan fẹ́ foyè dáyàn lọ́lá, wọ́n lè fún yàn lágbà akin, wọ́n lè fún yàn ní orúkọ kan, ṣùgbọ́n pé lórí iṣẹ́ rẹ ọbọ̀ wà fún ọ lóyè kò sábà wọ́pọ̀. Kìí ṣe wípé oyè tí mo jẹ́ pé Òun náà ń ṣe dáadáa sílùú, ẹja fún ní ààrẹ aláṣà, ẹja fún ní kínní. Ààrẹ aláṣà àti bàbá wa Lánrewájú Adépọ̀jù ó wọlé torí pé aláṣà ni wọ́n, wọ́n fún wọn léyìn. Pé tá a bá sọ̀rọ̀ nípa àṣà àti èdè, kéèyàn gbọ́ Yorùbá yanjú tí wọ́n wọlé. Ní Yorùbá àti ìjẹ ààrẹ aláṣà mi lẹ́yìn ìgbà tí bàbá ti lọ nílẹ̀ Ìbàdàn. So ààrẹ òpìtàn lórí oyè, lórí iṣẹ́ tí mò ń ṣe ni. Ìlọ́wọ́ àfàgbé tá a bá wá rí ọ̀rọ̀ tí wọ́n bá wá sọ tó wá tàbùkù tàn, kò sẹ́ni méjì táwọn èèyàn wà á tọ́ka sí. Ẹ̀jẹ̀ àpè Lájí Abbas. Ẹ bá dẹ̀ wo ìtàn Yorùbá, abala méjì ni. Abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àṣìwí ọ̀rọ̀, tàbá sì gbọ́ ọ̀rọ̀, tàbá sì pa òwe, tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá, a máa ń sọ. Abẹ́lẹ́ kejì ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa ń sọ ìtàn tó jẹ́ pé ìwádìí ìjìnlẹ̀ ni, tí èsì àlọ́ tàbá àròsọ tàbí àpọ́npa, bí ìtàn ṣe wá tá a gbọ̀nyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé jáde sáráyé. Díwánu tó ṣe pé téèyàn bá sọ̀rọ̀ á jáde lọ́wọ́, á jẹ́ pé ọ̀rọ̀ méjì sí mẹ́ta náà la sọ. Àkọ́kọ́ tí èyí tá à ń bá bọ̀ lánàá tí àáfàá wa Alimudiru Ajigini sọ, tí wọ́n challenge àwọn èèyàn pé tó gbangba sùn lọ́yẹ́ tí mo wá jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣẹ̀dá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́ ìwádìí. Bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ kórìíra èèyàn, ọkàn máa bàjá láì nídìí. Bí èèyàn bá sì nífẹ̀ẹ́ èèyàn, ó nífẹ̀ẹ́ rẹ̀ láì nídìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan wá comment sórí péjì mi, inú mi dùn àwọn tó dá lóhùn rẹpẹtẹ pé ṣé ẹlẹ́bọ lẹ́yìn? Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ kò farabalẹ̀, òun kò gbọ́n tí Ajígini tó wá sọ̀rọ̀ pàpà wá render apology yìí pé lóòótọ́ ni òun sọ wípé ọmọ Yorùbá tó bá tó gbangba sùn ló yẹ kó jáde. Torí nígbà tí Ajígini pè mí tí a kọ́kọ́ jọ sọ̀rọ̀, àwọn gan-an ní ẹlẹ́bọ làwọn pè mí ní rárá. Ẹ̀ẹ̀mejì lẹ́pẹ́ lọ gbọ́tà kọ́kọ́ lèmi accept, tẹ̀ẹ̀kejì ò kàn mí, ó sì tún lè kàn mí. Ẹni pé ọmọ Yorùbá tó bá tó gbangba sùn lọ́yẹ. Nígbà táwọn náà wá parí ètò tí wọ́n lọ gbọ́, wọ́n wá ẹsẹ̀ wá pè mí padà pé lóòótọ́ ni àwọn ti gbọ́. Náà ló sì jẹ́ ń play ẹ̀ fún gbogbo aráyé. Irú àwọn àáfàá yẹn náà àátọ́ play rẹ̀ káwọn náà bá tún lè gbọ́. Àwọn àáfàá tí wọ́n ń comment tó yẹ pé tó bá dọjọ́ gbèǹde àlìkìámọ̀, Ọlọ́run ó bí wọ́n. Mọ̀ ń bọ̀.
Ní 14th century ni ló fi wá jẹ́ wípé ìyẹn tẹ́ fi èdè Lárúbáwá kọ fún wa ọ̀pọ̀ gbáà máa bá mú kọ̀ọ̀kan àwọn ọmọ fúrẹ́dì báyìí kọ́ kí máa wá ṣàlàyé rẹ̀ fún wa. Gbogbo Yorùbá tó bá wá tó gbangba sùn lọ yẹ kó wá jáde wá bá mi, kó wá sọ Yorùbá àwọn tá a fẹ́ sọ yìí ọ̀ya.
Ẹnìkan bá gbogbo Yorùbá tó bá tó gbangba sùn lọ́yẹ kó wá jáde kó wá bá mi, challenge nìyẹn. Wọ́n á gbé gbogbo Yorùbá tó bá tó gbangba sùn lọ́yẹ, ìwọ náà wá jáde fòye sílé. Ìyẹn ni pé orí agbágbé Facebook mo ti sọ̀rọ̀, ìwọ náà sọ tiẹ̀ síbẹ̀. Mo tiẹ̀ ti kọ́kọ́ sọ yẹn ná pé èdè Yorùbá yàtọ̀ sí èdè Arab, mo ti fọ́ gbogbo yẹn sí wẹ́wẹ́. Ṣùgbọ́n tó bá tó gbangba sùn lọ́yẹ, ó lè kù lọ́dọ̀ ẹni tó sọ̀rọ̀ ló fi ń challenge tó jẹ́ kí wọ́n accept nìyẹn. Ìtàn bá mi lójijì, ọ̀rọ̀ bá mi lójijì, àwa gangan la lọ̀rọ̀ wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa, Ọba Olúfọ́n Ifọ̀n Òròlú, kábíyèsí o. Bàbá pè mí lánàá. Gbogbo wa la mọ̀ pé ọmọ ni mo jẹ́ sí kábíyèsí bàbá mi Olúfọ́n Ifọ̀n Òròlú. Bàbá pè mí, inú mi dùn gidi gan nígbà táwọn gbọ́ ọmọ Fọ́n Òròlú nípínlẹ̀ Ọ̀ṣun ó ní ajínigbé sí. Nígbà bàbá wa gbọ́, bàbá wa pè mí pé Ààrẹ Lájí Abbas, ọmọ mi ní Ajígini sí èé sọ̀rọ̀ ọjà. Tó bá yẹ pọ́rọ̀ ọjà ní tá a lè yanjú, àmọ́ ní bàbá kì í sọ̀rọ̀ ọjà. Ọ̀rọ̀ ń táwa ń ṣe pé kílẹ̀ Yorùbá lè lálàáfíà ni. Wọ́n wá ní nítorí ẹni táwọn mọ̀ ilé mi máa ń sọ, táwọn èèyàn bá ń sọ̀rọ̀ èèyàn bí lágbájá ṣe rí ni ẹ̀sùn mọ̀. Bàbá wa mú nǹkan kan tí Ajígini ṣe wá tínú èmi náà dẹ̀ dùn sí pé nígbà táwọn ò fi dórí oyè, Christian ni bàbá o, ọba Ifọ̀n Olúfọ̀n Ifọ̀n Ọ̀ṣun, tí ó sì fàṣà wa ṣeré ni, tí ó fàṣà wa ṣeré, pé àwọn ìdílé kan ní Ifọ̀n Ọ̀ṣun, àwọn bá wọn lórí pé wọ́n ń jà, mùsùlùmí sì ni wọ́n, tí ìlú ti dá méjì, gbogbo tó ń ṣẹlẹ̀ á jẹ̀mọ́ mọ́ á sì gbá àṣàwò, àwọn sì yanjú ẹ̀ pẹ̀lú Ajígini náà làwọn sì ṣe yanjú ẹ̀. So kí wọ́n wá sọrú ọ̀rọ̀ bá ń fún mi kí n mọ̀ wá sọ ọ́ ta, á jẹ́ pé alábòsí ni mí pé pẹ̀lú wọn, pé kódà bàbá wa ìmáàmù àgbà Òṣogbo wá, ìmáàmù Ògbómọ̀ṣọ́ wá, tó pé àwọn sì yanjú ẹ̀. Nígbà táwọn pè pé nígbà wọn dé, nígbà ní nǹkan ṣe àmọ́ níbẹ̀ mẹ́dàlú méjì, ẹ̀jẹ̀ kálàáfíà wà nílùú. Àwọn dẹ̀ pé àwọn èèyàn, àwọn dẹ̀ Ajígini sì wà pé ìlú rẹ̀ náà ní kò gbọdọ̀ bàjẹ́. Wọ́n sì yanjú ẹ̀ tí ò sì sí wàhálà mọ́, tí ìrẹ́pọ̀ dẹ̀ padà sínú ìdílé àti láàrin ìlú. Ní kábíyèsí wa sọ pé ẹni tó ti wá ṣerú eléyìí tí kábíyèsí dẹ̀ mọ̀ mí gẹ́gẹ́ bí ọmọ wọn, tó sì jẹ́ pọ́ ọmọ wọn náà tó ní Ajígini ẹ̀ pé wọ́n ó dá sí i, tá a fi ń mọ àwọn ọba tiwa nù, àwọn ọba gidi nù. Nígbà wọn wá pè mí rárá pé èmi àti àlèmọdérò Ajígini gan ti jọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a sì sọ, ọ̀rọ̀ dìbéètì ni, kì í ṣe ọ̀rọ̀ ọjà. Ní gbogbo ohun tá à ń fà lórí social media yìí, bẹ́ẹ̀ lómi ìbáyìí ra àwọn àgbẹ̀gbẹ̀ ara wa kọjá ni. Ó tiẹ̀ tómi tómi tiẹ̀ dá èèyàn mọ́ yìí, àgbẹ̀gbẹ̀ ara wa kọjá láàlọ́. Ṣùgbọ́n a fẹ́ ṣe léyìí kí wọ́n proof àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì. Irú ẹ̀yìn tó play fídíò tààfà mi míì lónìí, kábàá lè wá rí i níta fẹ́ fi tó jẹ́ ká fẹ́ ṣe níta fẹ́ ṣe gan nìyẹn. Tó bá ṣe pé lẹ́yìn bí àfa Ajígini ṣe pè mí tí mo dẹ̀ ti proof tèmi, àwọn tó jẹ́ tí wọ́n gbọ́, àwọn tó jẹ́ tèmi ó gbọ́, ẹlòmíì náà kò ní í gbà. Kẹ́ ẹ fòdodo hàn ẹlòmíì kò ní í gbà. Ẹni tó lójú tó ṣe pé aṣọ funfun ló ń wọ̀ yìí, ó wọ aṣọ funfun sọ́rùn, ìwọ náà wàá máa sọ wá pé irú aṣọ rẹ náà mo wọ̀ funfun ni lèmi náà fẹ́ wọ̀, yóò lè ní láéláé dúdú ni. Ìtí wọ̀wọ́ nǹkan yóò mọ̀ ní funfun tó ṣe wo aṣọ ẹgbẹ́jọdá ni o, tẹ́lẹ̀ nǹkan yóò mọ̀ yarí pé dúdú ni. Kẹbà má pa àwọn kan bẹ tí wọ́n bá ròdòdó wọn ò ní gbà láéláé. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ rú ẹkù. Ṣùgbọ́n àsìkò tá a mọ ọmọ Yorùbá tó bá tó gbangba sùn lọ́yẹ́, ìjọ tá a bá ti clear ọ̀rọ̀ all, á jẹ́ ká mọ̀, á sì jẹ́ ká mọ̀ gbogbo bí ó ṣe lọ. Àwọn tó bá fẹ́ kópa, gbogbo ọmọ Yorùbá ló wà fún. We are not talking about religion. À ń sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá ni ètò yìí wà fún. Àfà ó wà fún àfà, ó wà fún pásítọ̀, ó wà fún oníṣẹ̀ṣe, àbí gbogbo wáàsí táwọn àfáà ṣe Yorùbá wọn kún fi ń sọ. Mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí ọba Olúfọ́n Ifọ̀n Òròlú. Bàbá pè mí, wọ́n sì tún súre fún mi. Tá bá ń sọ̀rọ̀ nípa Ifọ̀n Òròlú, wọ́n máa ń sọ kò sí ọba tó ní adé tó ọba Olúfọ́n, kò tí ì sí ọba náà tó ní adé tó. Ibẹ̀ wọ́n ti ń sọdún adé. Òun sì ní ààrẹ mọ́ Ọbàtálá làá máa ń sọ fún yín. Ìtàn tẹ́ ẹ̀ bá mẹ́ẹ̀ lọ béèrè, kìí sọ ọmọ Odùduwà, kìí sọ ọmọ Odùduwà, ọmọ Ọbàtálá ni. Dáàdì rẹ̀ sì ju Odùduwà lọ. Dáàdì wa ibà mi Ọbàtálá ó ju bàá mi Odùduwà lọ. Now ìwà tó fẹ́ ká wo fídíò eléyìí, ń fẹ́ ká wo fídíò eléyìí. Fídíò táwa wò yìí, àáfàá mi ló sọ, ẹ̀jẹ̀ mi ló sọ, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ọ́mọ̀ fi sọwọ́ sí mi.
Mo rò pé ní oṣù kẹjọ, on the 22, August 22 wọ́n ti sọ̀rọ̀ ẹ̀. Àwọn èèyàn máa fi sọwọ́ sí mi. Ẹ wá já o. Ń bọ̀. Fẹ́ já wo fídíò eléyìí náà.
Ẹ wá dúró ìṣẹ̀ṣẹ̀ tẹ́ lẹ́ǹsẹ̀ láàrin 300 400 years, kọ̀sẹ́ntì ọmọ ogbó, kọ̀sẹ́ntì ọdá ogun mọ́láyé.
Ogun.
Gbogbo wáyé rẹ̀ kì í tó báwọn.
Kì í tó bá wọn.
Kọ̀sẹ́ntì ọmọ Bàtálá, kọ̀sẹ́ntì ọmọ Ọ̀rúnmìlà.
Kò sẹ́tọ́ mọ Ọ̀rúnmìlà.
Ó ń kálukú sí là ń fi hàn tì sílùú wọn.
Là ń fi wọ́n tì sílùú wọn.
Ẹ̀sìn àbáláyé, ọ sọ pé níjọ́ tẹ́yìn sẹ́sẹ̀ màsílámù lé yín. Jàmáà, kí ni ẹ̀sìn àbáláyé o?
Àáfàá wa tẹ́ ń sọ̀rọ̀ yìí, àwọn ni àáfàá Sulaiman Amúbíẹ̀yá. Àáfàá Sulaiman Amúbíẹ̀yá, òkè adú kan náà jọ ni wá, ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ́ yàtọ̀, òǹkàlùkù sì dára wọn mọ̀ débi pé bọ́ọ̀lù tí ń bẹ ní mọ́sálásí wa lókè adú ní Mọ́tàlá, àáfàá Sulaiman Amúbíẹ̀yá ni wọ́n gbé tá à ń lò. Adẹ̀ tó ṣe ojú bẹ̀ tá a fáwọn èèyàn lómi ní ìta pé kí wọ́n máa pọn lọ́fẹ̀ẹ́. Àáfàá Sulaiman Amúbíẹ̀yá ni wọ́n wá gbẹ́ bọ́ọ̀lù yẹn fún wa. Now, ìyẹn ò wá sọ yí pé torí pé tíjọ́ máa àdúgbò mi ká má sọ ọ̀rọ̀. Ilé ìmọ̀ mo ti wá, ìlú ìmọ̀ mo ti wá. Ọ̀rọ̀ ìtàn ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń gbé. Nígbà tẹ́yìn náà wẹ̀ ní gbogbo àwọn ọmọ wọn nílùú wọn. So ṣé ìlú Ṣakí, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìlú wọn. So gbogbo títẹ̀ ìlú Ṣakí nìsín kèétí tó 300 years inú àbí? Ẹja wa mú calculator lé. Wọ́n ní kí ètò 300 years, àá wò ní 300 years, àá wò ní 400 years. Ogun ní mọ́mẹjọ́rò 300 yẹ 20 kilowatt, 2024, 20,000, 2024, 2024 minus 300 years. Ìyẹn ni pé ẹni tẹ́ ẹ̀ sọ fún wa ni pé ọdún 1724 títẹ̀ ìlú Ṣakí kò tí ì tó ọdún 1724. Àáfàá mú bí ẹ̀yà mùdírù wa nù tí wọ́n ń káwọn ọmọ ní kéwù. Sẹ́rí prime tá a máa ní ni wípé tá a bá fẹ́ condemn nǹkan, a ní ṣe calculation wa dáadáa. The reason why tó gbé tí Laji Abbas bá sọ̀rọ̀, ẹ̀ fi ní lè rí fault nípa ẹ̀, because èmi jókòó ti àwọn àgbàlagbà, àáfàá làwọn bàbá wa. Mo jókòó tì wọ́n, mo mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ sọ ọ̀rọ̀, tí wọ́n bá fẹ́ dájọ́ ni o, àbẹ́ fẹ́ gbàyàn mọ̀ràn ni o, mo mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Wọ́n èé sọ̀rọ̀ kọjá ẹnu. So ìyẹn ni pé ọdún 17 ìtàtẹ ìlú Ṣakí nìsín o, 24, torí ẹ̀yin náà lẹ sọ pé gbogbo àwọn ọmọ wọn nílùú wọn. So Ilé Ifẹ̀, títẹ Ilé Ifẹ̀ ní ìsìn o, kì í tí ì tó ọdún 1724, torí gbogbo àwọn ọmọ wọn ní. Ṣàngó ó ti jọba rí lọ́yọ̀ọ́, kì í tó ọdún 1724. Ẹ̀sìn ẹ̀yin náà lẹ́sìn, ẹ̀yin náà àfáà náà lẹ́ẹ̀tún jáde o, tẹ́ẹ̀mọ̀ ní mọ́sálásí kan 15 kìíní kan ni wọ́n kọ́, 15 kìíní kan ni wọ́n kọ́ mọ́sálásí. Ìlú tá a wá kọ́ mọ́sálásí sí, títẹ̀ ìlú náà kì í tọdún kan. Ṣé òun tẹ́ fẹ́ sọ fún wa ni pé ìsìláàmù lọ́tẹ̀ lẹ́yìn làwọn olóòṣà wá dé? Ajẹ́gbé kílẹ̀ ń wò pé àlọ́ dẹ̀dẹ̀ ń pa. Ẹjá tó tọrọ yẹn gbọ́, ẹjá tó gbọ́.
Ẹ wá dúró.
Àti dúró.
Ìṣẹ̀ṣẹ̀ tẹ́ lẹ́ǹsẹ̀
Ẹ máa gbọ́ o.
Láàrin 300 400 years, kọ̀sẹ́ntì ọmọ ogbó, kọ̀sẹ́ntì ọdá ogun mọ́láyé. Gbogbo wáyé rẹ̀ kì í tó báwọn. Kọ̀sẹ́ntì ọmọ Bàtálá, kọ̀sẹ́ntì ọmọ Ọ̀rúnmìlà. Ó ń kálukú sí là ń fi hàn tì sílùú wọn. Ẹ̀sìn àbáláyé, Ọ sọ pé níjọ́ tẹ́yìn sẹ́sẹ̀ màsílámù lé yín. Jàmáà, kí ni ẹ̀sìn àbáláyé o?
Ṣé ẹ ti gbọ́? Àáfàá wa Sulaimon Amúbíẹ̀yánu ẹni ń sọ yìí pé ẹjọ́ kì í sọ̀rọ̀ èébú o, torí ẹ̀jẹ̀ mi lẹni tó ń sọ̀rọ̀, ẹ̀jẹ̀ tèmi gangan ni lẹ ti ń sọ̀rọ̀. Ní a sọ pé Ògún, Ọbàtálá, Ọ̀rúnmìlà kì í wọ 300 years. Ọ̀rúnmìlà tá a sọ pé Ṣàngó àmúníṣàngó Ọ̀tà, ìlú Ọ̀tà, ìlú Ọ̀tà tí mo ní ló lé ní 2000 years, tá à ń sọ fún wa pé láyé Aláàfin Ọ̀yọ́ keje ni wọ́n mú Ifá wá láti Ọ̀tà wá sọ́yọ́, tí wọ́n rìjẹ́tì ẹ̀, tí ìlú ìṣẹ̀ǹbáyé Adó-Odò tó gbà á, tó ṣe pé bẹ́ẹ̀ náà wọ́n wá ẹsẹ̀ wá ti lọ mú Ifá padà lọ sí Ọ̀yọ́. Ká wá bi àwọn onílàákàyè, ká bi àwọn onímọ̀ yìí pé ṣé n tí àáfàá mú bí ẹ̀yà sọ̀hún àtẹ̀yìn àáfàá wa, ṣé bó ṣe rí nù? Ìpè ìtàn Ọ̀rúnmìlà, ìtàn Ògún, ìtàn Ọbàtálá kì í wọ, ìtàn Ṣàngó ni o, ìtàn Ọya ni o, kì í wọ 300 years sí 400 years. Ìpè kì í tí ì tó 18, kì í ju 18th century lọ. Èmi ò rò pé àwọn àáfàá bí bàbá wa Sheikh Adam lè gba irú àlọ́ tó pa yìí, bí àwọn bàbá wa Mustapha Sogulul, kódà bàbá wa Mudiru Mọ́ríkàsì ò lè gba àlọ́ ìwọlé, tó ṣe pé àwọn náà tiẹ̀ tó ń sọ pé Ìlọrin o kìí ṣe ilẹ̀ Yorùbá o, Ìlọrin o kìí ṣe kinní kan o, wọn ò lè gba àlọ́ òun wọlé. Kéèyàn wá sọ pé ìtàn Ògún ètí tó 300 years. Ṣakí nílé Ògún, ká wá sọ pé kì í wọ 300 years. Kábíyèsí ọmọ Àrẹ̀mọ Ọbàtálá, Ọba Olúfọ́n ni mo ní bàbá pè mí lánàá. Ká wá ní pé Ìfọ́n Òròlú kì í wọ 300 years. Ìfọ́n Ṣẹ̀pẹ̀tẹ̀rí ń bẹ, Ìfẹ́ ń bẹ nípínlẹ̀ Ondo, wọ́n lọ báwọn. Ká ní kì í wọ 300 years. Ká tó wá padà sílé gangan nílé Ifẹ̀, ká wá ní ìtàn Ọbàtálá kì í wọ 300 years. Ìdí nù tí àwọn èèyàn fi wá ń rí i pé àwọn àáfàá ń ba ìtàn wa jẹ́. Òní àáfàá ni ó sọ, ọ̀la àáfàá ni ó sọ. Èmi sì mọ àwọn àáfàá tó ṣe pé tó bá di ọ̀rọ̀ ọ̀tàn wọn ó pè mí. Tèmi náà bá sì fẹ́ ṣe ìwádìí bóyá nǹkan kan ni o, ìtàn Ìsìláàmù ni o, àbí nǹkan kan míì ni, àwọn àáfàá míì ń bẹ tí wọ́n mọ ìtàn ilẹ̀ Yorùbá, èmi náà máa pè wọ́n. Ẹ rí àáfàá wa kan sí Ẹdẹkọ́lá, àáfàá wa ìwọ̀n àgbà yẹn ni a jọ fa ọ̀rọ̀ kan. Onímọ̀ làáfàá, àáfàá mọ ìtàn, ṣùgbọ́n mo mọ bí wọ́n ṣe máa ń bẹ̀ ni. Àáfàá tí wọ́n sọ pé ìran Yorùbá rí ìhòòhò, wípé àwọn ìbáwó lọ́wọ́ lọ́lọ́ kó àwọn aṣọ fáwọn kan, wọ́n mọ ìtàn lóòótọ́, ṣùgbọ́n ìfẹ́ pé mo fẹ́ gbé ìsìláàmù lékè, àní ẹ má gbé ìsìláàmù lọ́wọ́, àmọ́ ẹ má fi ba ìtàn jẹ́ ni. Àwọn ní nígbà mo sọ ìtàn tí mo sọ fún wọn tán ní ẹyin, wọ́n gbin òwú, òwú wá wù ńjọ́ náà, wọ́n wá hùn aṣọ wọn wá gbọ̀n dànù, làwọn ọmọ ogun Ìbàdàn túká. Mo ní kí ni àbẹ́ ẹ̀ lọ gbórí kì ni. Nítorí fẹ́ sọ ni pé Ẹdẹ ò sí lábẹ́ Ìbàdàn, pé ta ni ó sọ fún yín? Gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ní ń bẹ lábẹ́ Ìbàdàn, tẹ́ ẹ wọ ìpínlẹ̀ Èkìtì, tẹ́ ẹ lọ wọ apá kan ìpínlẹ̀ Oǹdó nígbà Ìbàdàn dé. Ọwọ́ Ògbómọ̀ṣọ́ sì ni Ìbàdàn ti gba Ẹdẹ, torí ọjọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó yè jẹ Àkànní Alébíoṣù tí ọba fi ogun jẹ Ẹdẹ, ọpẹ́lọpẹ́ àṣegbé Ìlàrí Ọlọ́fà lọ́lọ́ bá pé à kí ni í ṣe ọ sówó tó ní ní má kó bára rẹ̀, má kó bára rẹ̀, tó yè jẹ́ ọ̀pọ̀ ọ̀run, ó sì san wọ́n ta lójì, ó san ojì tí wọ́n ta. Mo ti sọ rí Ìyún ọ̀ sọ pé ìlú Ẹdẹ yìí ṣèlú alágbára, ṣùgbọ́n a máa jura wọn lọ. A sọ pé ìlú Ẹlẹ́dẹ̀ yìí ṣèlú àwọn akọni, ìlú àwọn ẹ̀ṣọ́ ni, ṣùgbọ́n a máa jura wọn lọ. Tọ́wọ́ à ń bẹ bẹ́ẹ̀ fà á lábẹ́ Ògbómọ̀ṣọ́ títí títí tí Ìbàdàn fi wá dé. Gbogbo ẹ̀rí ló kún ń bẹ, gẹ̀sẹ́ẹ̀tì ń bẹ, kò ṣe tó rújú. Lóòótọ́ Ìbíkúnlé fẹ́ kọjá, kìí ṣe Ẹdẹ ló fẹ́ bájà, ṣùgbọ́n ibi tí ó gbà kọjá orí oko Ẹdẹ ni. Nílẹ̀ Yorùbá, tí wọ́n bá dẹ̀ fi lè gborí oko kọjá, gbogbo nǹkan wọn, iṣu wọn, àgbàdo wọn, ẹ̀gẹ́ wọn, ọkà bàbá wọn, gbogbo ẹ̀ ni wọ́n ó wà. Àwọn fẹ́ kó pé káwọn lè máa róúnjẹ jẹ lójú ogun. Ẹdẹ ò sì fẹ́ gbà. Ìní Ìbíkúnlé wa ní à mo fẹ́ kọjá ní tèmi, ìyìn sọ pé mo fẹ́ jà. Àní ò lè ọmọ kọjá ń bì ní ọ̀dà, ṣé kí n mọ̀ kọjá? Ó wá dúró lẹ́yìn odi Ẹdẹ, ó wá jókòó ńbẹ̀. Èrò tó fẹ́ wọlé lẹ́dẹ, Ìbíkúnlé ní ní tó lè bí òun nínú, ẹ má fọwọ́ kẹ nìkankan, ẹ má sì mẹ́nì kankan ní gbèkùn, ẹ má mẹ́nì kankan ní gbèsìn. Tí a bá mú ọkùnrin ní pápá mọ́ra, bóyá wọ́n kidnap ọ̀yàn ni o, tí wọ́n jíyàn gbé, tó bá ṣe pé ọkùnrin ní ìgbèkùn ní Yorùbá ń pè é. Ká tó kọ́ ẹ̀yin tẹ́ ní Yorùbá, kẹ́ ẹ tún gbédè Yorùbá yanjú. Tó bá ṣe pé obìnrin ní ìgbèsìn ni là ń pè fóbìnrin. Ìgbèkùn tọkùnrin, ìgbèsìn là ń pè tóbìnrin. Yorùbá ní tá à ń lò fọkùnrin, a ní tá à ń lò fóbìnrin. Nígbà ọ̀ya ìlà da gbogbo ẹ̀rọ àwọn èèyàn mọ̀ pé dè Yorùbá yanjú. Bàbá fẹ́ sọ̀rọ̀ lónìí, bá a ṣe ń bọ́kùnrin sọ̀rọ̀ là ń bóbìnrin sọ̀rọ̀, ó ń parẹ́ ni. Bí mo ṣe ń ṣàlàyé fún wa, Yorùbá kíyàn pé ẹ káàárọ̀, ẹ kú àárọ̀ ni. Ẹ kú àárọ̀ ní ìsìn ó ti parẹ́, ẹ káàárọ̀ ló kù. Mo dẹ̀ ti sọ ọmọ mẹ́rin ẹ̀wà, ẹ lọ wà wo Dr. Sikiru Ayinde Barrister. Aláàjì, ẹ kú àbọ̀, ṣe dáadáa lédè, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ ni Yorùbá ń wí, kìí ṣe ẹ káàbọ̀. Gbogbo kíkí Yorùbá kú ni, majestic word ni, kú ni. Ẹ kú ilé, ẹ kú ewu ọmọ, ẹ kú ewu ọkọ̀, ẹ kú àlọ́bọ̀, ẹ kú rìn, ẹ kú délé, ẹ kú àṣeyẹ, ẹ kú òjò, àìsíkú ooru yìí, ẹ kú alẹ́ o, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ kú ìdájí. Bí Yorùbá ṣe máa ń kíyàn nù. Ìbíkúnlé wa ní ẹ má mẹ́nì kankan ní gbèkùn, ẹ má mẹ́nì kankan ní gbèsè, ṣùgbọ́n ẹ má jẹ́ nìkankan wọlé, ẹ má jẹ́ nìkankan jáde. Débi wípé ìdààmú bá bàbá wa Tìmì. Ìní fi ń bẹ nínú oríkì Ìbíkúnlé, ọ̀lọ́ kí baálẹ̀ mi ẹ̀, torí baálẹ̀ là ń jẹ ní Ẹdẹ ńgbà náà, baálẹ̀ nìbàdàn ń jẹ, baálẹ̀ lògbómọ̀ṣọ́ ń jẹ, àwọn ìlú mẹ́ẹ̀ta sì jẹ́ ìlú alágbára. Ọ̀lọ́ kí baálẹ̀ mi ẹ̀. Wọ́n ní ọlá ò lóko, ó ní à Ìbíkúnlé ló sọ mí dì báyìí o, ọlá ò lódò ẹ̀, Ìbíkúnlé lọ. Wọn ò mọ̀ bí Ìbíkúnlé ọjà lù wọ́n ní o, bí ó ṣe Ìbíkúnlé òun ọba wọn jà nígbà tí èyà ṣe èdì àwọn àti wọn máa para wa, ìbá ń lọ ọjà ni ká ọ kọjá. Níjọ́ tí Ìbíkúnlé lọ, ó ní ìtì ẹ̀ bomi sára lónìí, Ìbíkúnlé lọ lónìí, ìtì ẹ̀ jẹun lónìí, Ìbíkúnlé lọ, ọlọ́ kí wọ́n dárò lágbàlẹ́. Ẹ lọ wo oríkì Ìbíkúnlé. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo ìtàn tí wọ́n bá sọ nípa Ìbíkúnlé àbí tán Ìbàdàn, wọ́n sọ ń tó ṣẹlẹ̀ lẹ́dẹ tí ò rújú. Ìlàfà náà wàá fi jáde níjọ́ náà lọ pé Ọlọ́run da ète wọn rú. Kí ni Ìbàdàn? Ẹ̀sọ́ Ọlọ́run kọ́ lọ́rẹ́ Ìbàdàn níṣẹ́ tí ń ṣe. Ọlọ́run kọ́ lọ́rẹ́ Ìbàdàn pé kọ́ lọ tí ọ̀já wọn Fúlàní ọgbà ìran wa. Àbá tiẹ̀ ti sọ ìtàn wa, àbá ti sọ àṣà wa nù. Àbínú àwọn ogun tó tẹ̀lé Ìbíkúnlé ńjọ́ náà lọ́hùn, àwọn tó mọ̀wé láwà ní mọ̀ ń bẹ́nu wọn. Ọ̀ṣúndínà bàbá pánpá mùsùlùmí mọ̀ ni, àáfàá tààràtàrà lọ̀ṣúndínà, ọmọ ń bẹ́nu wọn. Ọ̀ṣúndínà bàbá pánpá ó ń bẹ́nu wọn. Ìlà wa fi ń sọ fún yín. Kì í ṣe pé àwọn àfọwọ́mọ̀tàn, ṣùgbọ́n tó bá di pé ẹlòmíín rò pé kóun ó sọ ìtàn kó fẹ́ fọ́ ìlú òun, tèmi Lájí Àbáàsì sì ṣe bí tàn bá ṣe rí ní sọ ọ̀dà tèbẹ́mi lẹ́yìn kí n mọ̀ proud pé ẹ nílùú Ìbàdàn, ìlú aládé ni, adé 16 làwọn bàbá wa gbé wá, adé wo wọn gbé wá, baálẹ̀ là ń jẹ. Igbó la bẹ̀rẹ̀ sí ní dádé.
Ọdún láyé Àbáàsì Alẹ́sìnlọ́yẹ́ tó jẹ́ ní ọdún 1930 gan la kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní lo Olúbàdàn láàtó lo baálẹ̀ mọ́. Gbogbo àwọn ọmọ kínní ni baálẹ̀ Ṣítù, baálẹ̀ Rèfín la kọ́kọ́ ń lò. Àbáàsì Alẹ́sìnlọ́yẹ́ ayé ẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní wá lo Olúbàdàn, kó tó wá di wípé a tún ń lo ọba, kó wá tó di pé a gba adé, kí wọ́n tó wá adé onílẹ̀kẹ̀. Nígbà wọn ó sì gbé adé wá, adé ń wá láti ibi tádé ti ń wá ni. Ṣùgbọ́n Ìbàdàn tàkọ́kọ́, Ìbàdàn ti Lágelú, àwọn lo adé. Adé Àgùrá ni wọ́n lò, tọ́ra àwọn wọn fún Lágelú nílẹ̀ níbi tá à ń pè ní Àwọ̀tán, tí Lágelú sì lọ gbé adé rẹ̀ wá ní Òtù Ifẹ̀. Èyí kìí ṣe rọ́. Iṣẹ́ àwọn àáfàá wa nù. Tó bá ti di bí ọ̀rọ̀ ọ̀tàn, ká máa yí tàn po, ká máa ba ìtàn jẹ́, á yí tàn po, á ba ìtàn jẹ́. Ìlọ́wọ́ àáfàá tí wọ́n á sọ yìí pé ìtàn Ọ̀rúnmìlà o, ìtàn Ògún o, ìtàn Ọbàtálá o, kèé ju 300 years, 400 years lọ. Tẹ́ ń gbọ́rọ̀? Ìwé ìtàn wo làáfàá ti rí? Alukurani ní mọ̀sán tó ní mọ̀ nípa rẹ̀. Sínú Suratu Isra kọ́ ló wà? Quran chapter 17. Lọ́ni mọ̀sán tí ò ní mọ̀ nípa rẹ̀. I have a lot of àwọn àáfàá Muslim scholar tó gbé tí wọ́n bá fẹ́, kódà mo láwọn tó gbé tí wọ́n bá ń kọ ìtàn, wọn á tó máa pè mí, bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí. Ni mo fi máa ń kí àáfàá mi Imam Alifọ̀kọ́wí ní ọmí àdìo àtàwọn bẹ́ẹ̀. Bẹ́rẹ̀ mi, bàbá wa Mudiru Maduli Arabi, Dr. Nasiru Muritodo, wọn ò fi ètò mi ṣeré rí. So àtàwọn bẹ́ẹ̀ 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 tí dọ́dọ̀ àlééfà wa Alhaji Tọ́írù ní Mọ́tàlá. Torí pé àwa lè sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tá a sọ àròpá kan sọ á pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú ilé kéwú tí èsè wípé ó bọ́ sórí social media, ọ̀rọ̀ àárín ara wa nù. Níta bá sì ti gbọ́n bẹ́ẹ̀, gbogbo àwọn ọmọ tá ẹ sọ̀rọ̀ ẹ fún nísìn ní tí ó máa bẹ lẹ́mìí tiwọn ni pé àṣetọ̀ Ògún ò ju 300 years lọ, àṣetọ̀ Ọ̀rúnmìlà ò ju 300 years lọ, àṣetọ̀ Ọbàtálá ò ju 300 years lọ. Mind you, àwọn èèyàn yìí, ipò mẹ́ta lọ́pọ̀lọpọ̀ wọn. Wọ́n ń jẹ́ ọba nílẹ̀ òtù, wọ́n sì ń jẹ́ òrìṣà fún wa. Fẹ́mi, èmi gbà wọ́n gẹ́gẹ́ bí òrìṣà, torí kò tó ní yẹ́lò mi tàbá èmi tèmi jókòó, òòṣà àtàn ni mí, ẹni ẹ̀ṣà òrìṣà dá ló di òrìṣà, pé Ọlọ́run ló sa àwọn eléyìí dá. Orí ti ẹ́ẹ̀dì kan Yorùbá ń wí o. Yorùbá sọ pé orí làbá bọ, àbá fi òrìṣà lẹ̀. Ọ̀wá rò pórí rẹ ni pé mo fẹ́ lọ́ọ́ borí ni wọ́n ń rárá. Orí ni Yorùbá ń pe Ọlọ́run. Ní tí Yorùbá ń pe Ọlọ́run ló fi fa òrìṣà dá, pé Ọlọ́run ṣàwọn dá. Tí Yorùbá bá ní orí yọmí, kìí ṣe pé ẹ́ẹ̀dì Ọlọ́run yọmí ni wọ́n ń wí. Oní ìgbà táàfà kan jáde tí ọmọ kankan tó ní sókọ ní jórí yọmí, so ó kọ tiẹ̀ lọ́dà jù. Ọ̀pọ̀lọpọ̀ ó kọ tá à ń jẹ́ nínú Islam, sókọ lẹ Lárúbáwá ni, sókọ ní Àlùkùránì ni. Isiaq, Ismail, ṣé àwọn Arábù ní jẹ́ bẹ́ẹ̀? Ṣé Ànábì Ibrahim gbà tó bímọ tó sọ àwọn ọmọ, ṣé Arábù ti wà? Ẹ dáhùn. Ọ̀pọ̀lọpọ̀ ó kọ́kọ́ ní àárítúmọ̀ rẹ̀ nínú ọkọ̀ tí torí pé kìí so ọkọ̀ Arab. Èmi sì ń bẹ àlàjẹ́, Abubakar àlàjẹ́ ni, àbí ṣé ńgbà tó dáyé tí ètí ìbímọ wọn ti fi àbùkù ọmọ rẹ̀ ní wọ́n bá sọ. Gbogbo àwọn Usman wọ́n sì ti ń jẹ́ ọkọ wọn kí ànábì ó tó dìde. Gbogbo àwọn Umar wọ́n ti ń jó ọkọ wọn. Gbogbo àwọn Abbas wọ́n ti ń jó ọkọ wọn. Orí yọmí, Ọlọ́run yọmí ní jẹ́ bẹ́ẹ̀. Àwa wá gba àwọn bàbá wa yìí, èmi gbà wọ́n ní bàbá, mo gbà wọ́n ní ọba, Mo sì gbà wọ́n lórìṣà, àmọ́ èmi ò gbà wọ́n ní bíbọ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ọ̀tán yàtọ̀ tó ń bẹ ń bẹ̀ nù. Òrìṣà tẹ́mi gbà wọ́n èsì òrìṣà kí n bọ wọ́n, torí pé ẹni ẹ̀sà ni wọ́n. Táwọn bàbá náà bá fẹ́ tó àwọn ànábì lédè Yorùbá, ẹ lọ wọnú Àlùkùránì àbínú àwọn tí àwọn bàbá bá ń ṣe wáàsí, ẹni ẹ̀sà ni wọ́n máa ń pe àwọn ànábì Ọlọ́run, ẹni ẹ̀sà. Àwa náà sọ pé òrìṣà because èdè Yorùbá ni, torí pé orí ló sà wọ́n dá. Torí pé ńgbà tí a bẹ̀rẹ̀ sí ní lo Ọlọ́run, Ọlọ́run, a lè pè ní Olódùmarè, ṣùgbọ́n tí Yorùbá ń pe ẹni tó dáyé tó dọ̀run láti ilẹ̀, orí ni wọ́n ń pè. Ìní ilé orí ṣe wà níjọ́un pé orí sàdá ní òrìṣà, òrìṣà ni wọ́n. Ṣùgbọ́n nínú àwọn òrìṣà tá à ń sọ yìí, àwọn kan ń bẹ, ẹ lọ́ máa sẹ́mọ̀ ó mi ò tiẹ̀ máa ń gbọ́ gbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, wọn ò súnmọ́ àwọn àgbàlagbà, wọn ò dẹ̀ síwádìí. Wọ́n máa ń sọ yìí pé níjọ́un wọ́n máa ń ṣe ìyàtọ̀ sóríṣà àkúnlẹ̀bọ ni àbí kì í ṣe òrìṣà àkúnlẹ̀bọ. Àwọn òrìṣà kan wà nílẹ̀ Yorùbá tí wọ́n èé bọ. Wọ́n máa fi bèè pé sóríṣà àkúnlẹ̀bọ ni àbí kì í ṣe òrìṣà àkúnlẹ̀bọ. Ó tún wà nílẹ̀ Yorùbá, ó wà nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo gbogbo onífá, ṣé Ọ̀rúnmìlà làwọn onífá ń bọ ni àbífá ni wọ́n ń bọ? Ní tí ò bá wá yé yín, ẹ mọ́ kọ̀ǹdẹ́mù kan ká tó wá lè ṣe àṣèwádìí, àtọpinpin. Ìwádìí a máa gba ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Àáfàá mú bí ẹyá. So ẹ jẹ́ ká sẹ́ndì PDF iṣẹ́ ìwádìí tí wọ́n wá ṣe ní Òkè Súnà tí mo fáwọn èèyàn ní PDF, ẹ jẹ́ ká sẹ́ndì ẹ̀ sí yín. Nígbà wọ́n wá wú gbogbo ilẹ̀ ńbẹ̀, gbogbo àwọn nǹkan èlò tá à ń rí yìí o, ó ti lé ní 1,000 ọdún kan. Èyí tó wá súnmọ́ náà ni pé Ilé Ifẹ̀ làwọn èèyàn ti wá. Gbogbo táwọn ń rí, ó ń dá wọn padà sí atrace wọn padà sí òtún Ifẹ̀ ni. Ṣe mọ̀ pé ọwọ́ a lè jẹ́ pé àáfàá mú bí ẹ̀yà ọwọ́ a lè pé méjì lọ́dọ̀ rẹ̀, wípé eyín táwọn ń sọ ni pé láwọn èèyàn ti wà ń bẹ̀ ti pẹ́, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ̀ pé lórí ìsà ẹni wọn èyí. Ṣakí sì ti lé ní 1,000 years. Ìwà àáfàá mú bí ẹ̀yà wa ní kí ètí ju 300 years lọ. So ẹ lọ ṣe wá àṣìbá lọ́dọ̀ Ìkẹrẹ Ṣakí pé ẹ̀yàn Ògún tó tẹ Ṣakí kèétí ju 300 years lọ. Inú mi kúndùn, mùsùlùmí ni ọba bá wọ Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, wọn ò ní pè yín pé níbo ló ti rí ta, níbo ló ti rí kàtàkàtà tó ń wí, kèétí ju 300 years lọ. Ń ka àwọn bàbá mi tó ti jẹ fún ọ. Ìlú Ìwó, ṣé Ìwó náà ju 300 years lọ? Níbi tí bàbá wo Olúwo wà, kì í ju 300 years lọ tá a tẹ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun wa. Ìwó náà jù bá ń lọ. Ìyá tó sì bí Olúwo iná ní ọba obìnrin tó jẹ nílé Ifẹ̀, ó ní Ọ̀ọ̀ni 21, à ń pè ní Lúwo Gbàgídà, à ń pè ní Lúwo Gbàgídà. Wo Lúwo Gbàgídà, àwọn ọ̀ṣọ́ di òrìṣà àkúnlẹ̀ bọ ni, àmọ́ ńgbà tí ń bẹ láyé, ọkùnrin ó kúnlẹ̀ fún báyìí tí wọ́n máa wórí fún ni. Èyí tí ìsọ̀rọ̀ Lúwo Gbàgídà, ìjọba fẹ́ sọ̀rọ̀ àwọn obìnrin alágbára ńlẹ̀ Yorùbá ìní ọ̀yànjú tí ń sì kásọ lójú aráyé nípa tẹ́ẹ̀mọ̀ nípa Mọ́rèmí. Gbogbo àwọn wọ̀nyí olórìṣà ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n. Òun ló sì bí Adékọ́lá tẹ Sádékọ́lá Tẹlú nìkan lọmọ tó bí tó gbadé fún pé kó máa lọ. Tó ṣe pé ńgbà tí Islam ó fi dé Ìwó, ọba kọkànlá iní ń bẹ́ńbẹ́, Ìbírìnmádé, ọba Aláwùsá ló mú Ìsìláàmù nílẹ̀ níwò. Nígbà tóun sì gbéṣẹ̀, ọba tó jẹ lẹ́yìn rẹ̀, Ògún Mákindé Anídẹlẹ́sẹ̀ Nínú èdè Ìwó, wọn ò ní àǹdẹ Ìwó pè. Mo ti ṣàlàyé èyí fún wa. Àǹdẹ anídẹ lẹ́sẹ̀ ni. Olórí ìsàwọ̀ ni máa ń lo idẹ. Mo kún béèrè béèrè láti ìjọ àti rẹ̀ dídá mi lóhùn. Ẹ tó fẹ́ ẹ fẹ́ jíwèé wò àbí ẹ mọ tí wọ́n ń pè ní idẹ? Ìdí ọwọ́ ń bẹ, tẹsẹ̀ ń bẹ. Ń ló jẹ́ wípé ńgbà pè é ní Ògún Mákindé, ológun ni òun ló jẹ. Ifáànù yìí kú ni òkè ó ti píìkì padà. Òun ló jẹ lẹ́yìn ọba Ìbírìnmádé tó jẹ́ mùsùlùmí. Ìbírìnmádé tó jẹ́ mùsùlùmí, ó jẹ ní ọdún 1782. Kí ni mú fáànù tí ń kú tí ń tàn? Ó jẹ ní ọdún 1782 kó tó wá wàjà ní ọdún 1820. Ó sì ní Olúwo kọkànlá. Nígbà tó ń wájà ní 1820, ìwá ni ọba kìíní jẹ, Ògún Mákindé Anídẹlẹ́sẹ̀ tá à ń pè ní Àǹdẹ. Wọ́n wí lòun wá jẹ nígbà Anídẹ jẹ ní ọdún 1820, òun náà wá wájà ní ọdún 1858. Ó wájà ní ọdún 1858, ló jẹ́ pé ó lò 38 years lórí àpèrè. Lẹ́yìn ìgbà ológun lòun, ẹlẹ́sìn ìbílẹ̀ lòun, òun ò ṣe ìsìláàmù. Ẹni Àlí Balógun fi ń kírun, Àlí ti ń kírun kó tó di balógun kí Muhammadu Àyìnlá Lámúyẹ ó tó wá jẹ ní ọdún 1858. Òun wá wàjà ní ọdún 1906. Ó pẹ́, ológúngún ẹ̀mí, ológúngún ẹ̀mí, ó pẹ́ dáadáa. Ó wàjà ní 1906, òun lò 48 years lórí àpèrè. Bí ti wónú lórí Olúwo kọkànlá láti gbé o, lórí Olúwo kọkànlá nù o. Ká wá wo àwọn olúwo tó ti ń jẹ ń bọ̀. Ọjọ́ òwò ti pẹ́ tó súnmọ́ wa nù. Ká wá lọ sí Ẹdẹ, ọjọ́ Ẹdẹ ti pẹ́. Ká lọ sẹ́dẹ nígbà fi rán Tìmì lọ Ẹdẹ lọ máa dáàbò bo ilẹ̀ àwọn Yorùbá lọ́wọ́ àwọn Ìjẹ̀ṣà àràrá tó ń já wọnú ilẹ̀ tí wọ́n sì ń kó àwọn èèyàn. Aláwo àti ọba Àrà, àwọn ọba pọ̀ bẹ́ẹ̀ bíi mẹ́rin ni wọ́n ránṣẹ́. Ìlú yìí ó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Ìjẹ̀bú, Àgọ́ Ìwòye. Ṣébẹ̀ lórí irun wọn àbí ìlú kékeré lẹ pé àwọn Ìwòye. Ìwòye ń bẹ. Ogun Fúlàní ni wọ́n fi sá níbi tí wọ́n láwọn èèyàn sí, tí wọ́n ní ìbáṣepọ̀ sí, tí wọ́n ní ẹbí sí, torí àwọn ọba máa fọmọ ọba máa fẹ́ra wọn. Ilà Àwùjalẹ̀ fi wá tulẹ̀ fún wọn. Ara wa ni wọ́n o, ẹ̀jẹ̀ wa ni wọ́n o, ọba aládé ni wọ́n o, tá a sì jọ nípìlẹ̀, ẹ̀jẹ̀ á dáàbò bò wọ́n. Ibi tí wọ́n fi wọ́n sí, wọ́n pa àgọ́ ọbẹ̀ ni pé tí wàhálà Fúlàní ti ń dá gbogbo ilẹ̀ Yorùbá, ìgbà làwọn Fúlàní bà gbogbo ilẹ̀ jẹ́, àwọn padà lọ́wọ́ fi pè wọ́n ní Àgọ́ Ìwòye. Tí Yorùbá bá fi lè lo àgọ́ fún ibì kan ni pé temporary ni, a kàn camp síbẹ̀ ni. So refugee ni wọ́n jẹ́, wọ́n ń ṣàtìpó ń bẹ̀ ni. Ìwòye ìpìlẹ̀ ó wà lára àwọn tó ránṣẹ́ sáláàfin Ọ̀yọ́.
Tẹ́ bá dé ìlú Ìwòye ìpìlẹ̀ lónìí, ẹ bá lù náà pín sí báyìí lórí. Ṣùgbọ́n náà la fi ń sọ fáwọn èèyàn, àwọn gómìnà, àwọn aláṣẹ wa, àní ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n dìde, ẹgbówó lẹ̀ fúnṣẹ́ ìwádìí, wọ́n lọ wú gbogbo lẹ̀ ń bẹ̀, ẹ gbọ́ nǹkan bí Lájí Àbáàsì bá tó ń parọ́. Mo sọ ti Ìlọrin abábẹ́ àbá àbábẹ́, mo sọ ti Ilé-Ifẹ̀, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ẹ̀sẹ̀ lọ tí wọ́n tí èjò oṣù 4 lọ, tí wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìwádìí tán níbẹ̀, á bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo nǹkan táwọn ń rí ń bì, 4,000 ọdún ti kọjá ń bẹ̀. Àáfàá wa mú bí ẹyá sì ń sọ pé kì í ju 300 years lọ. Ìdójútì gbáà ni fún onímọ̀, ìdójútì gbáà pátápátá pé kéèyàn sọ pé ìtàn Ògún, ìtàn Ọbàtálá, ìtàn Ọ̀rúnmìlà kì í ju 300 years lọ. Ìdójútì gbáà ni. Ẹ wàá tọ́ka sí pé nínú ìwé ìtàn kan báyìí lẹ ti rí. Ẹ̀yin àáfàá lẹ́ẹ̀dá akọ àdíìsì lẹ́ẹ̀mọ̀ sọ pé nígbà bá fẹ́ ṣàbòsí fẹ́ni tó kọ tí àáfò onítìrà wípé ṣé ká má bàa lè mọ̀, àáfò onítìrà ò lóókọ. Gbogbo òwe tí mo bá ń sọ ni mo máa ń dá akọ wọn. Bàbá wa, mò ń bọ̀, yín tún dìde. Bàbá wa tó jẹ́ adájọ́ àgbà ni wọ́n kọ òwe nípa Ṣakí. Aa Kọ́lájọ, wọ́n kọ̀wé nípa Ṣakí. Àwa tá a bá wà lórí ìwé ìtàn Ṣakí, á rí àwòrí Facebook, àwòrí kàdádà tàtà tuntun àwò lórí YouTube. Bàbá wa ní Bàdà Ṣakí ní Samuel, Reverend Samuel Ojo, àwọn náà kọ ìwé, àwọn tiẹ̀ tó kọ àwọn ìwé míì dáadáa nípa Ṣakí. Tẹ́ ẹ̀ bá mọ̀, Ṣakí ọmọ Ògún ni wọ́n. Àáfàá ẹmú bí ẹ̀yà ẹ̀wáwé méjèèjì lọ rà tó kú lójé ní tògbómọ̀ṣọ́. Àwọn kí lorúkọ ẹ̀ lÓgbómọ̀ṣọ́ ni àwọn ìyàn Òǹpẹ̀tù Ìjẹ́rù ẹ̀ bá ń bẹ̀. Oríkì orílẹ̀ ní ẹ̀ bá. Ìgbà tí kábíyèsí wa Olúwo tí wọ́n láwọn lọ sí èsì ẹ̀ tí wọ́n sọ àwọn lọ èsì ẹ̀ ńgbà ẹ̀ lọ èsì ẹ̀ kábíyèsí wa ẹ̀ bá ra àwọn ìwé ìlẹ́sì ẹ̀ ń bẹ́ńbẹ́. Bàbá wa Agbóòyè jẹ́ Agbóòyè, àná mi bàbá yìí. Tí n bá lọ sọ́dọ̀ bàbá yìí ń gbà náà, bàbá àwọn fẹ́ràn mi pọ̀, wọ́n gba àwọn àna mi dé ni. Àmọ́ wọ́n kọ́ nípa èrè èsì ẹni. Àwa ẹ̀ sọ̀rọ̀ àwọn táwọn bàbá wa ẹ̀ kan náà wọ́n sọ Chief J. Agbóòyè, àwọn náà wọ́n tó kọ̀wé ìtàn èsì ẹ̀ lélẹ̀. Wọ́n kọ ilé èrè èsì ẹ̀ ni wọ́n kọ ilé lé lórí àwọn kí lorúkọ ẹ̀ òkúta soapstone yẹn nínú. Lẹ́yìn náà Ọlálékan Akínadé, àwọn náà tó kọ ilé. Ó tún kù kangan tí mi ò mú jáde nípa èsì ẹ̀ náà ni. Ibẹ̀ wọ́n sì ti sọ gbogbo àwọn irinṣẹ́ àti ibi tí wọ́n ti gbé èèyàn kọ́ ló di ère. Èyí tí mo máa ń sọ ní My Life tí Sardauna Sokoto Sir Ahmadu Bello kọ ní ojú ewé 15, lójú ewé 15 tó ti sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, domain Aláàfin Ọ̀yọ́ ló wà, My Life. Torí náà kìí ṣe pé ìwádìí ló ní ìtàn. Kíkọ́ ìwé náà, àwa náà tó wá gbọ́n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́, ṣé ní tí wọ́n sọ yìí, ṣé wọ́n rí nǹkan fẹsẹ̀ lé lórí ẹ̀, ṣé ẹ̀rí wà lórí ní tí wọ́n kọ, ṣé ẹ̀rí wà lé lórí. Ká wá sọ pé ìlú Ṣakí kì í wọ 300 years, kì í wọ 300 years, 400 years. A jẹ́ pé ẹja tó gbọ́, ẹja tó gbọ́.
Ẹ wá dúró ìṣẹ̀ṣẹ̀ tẹ́ lẹ́ǹsẹ̀ láàrin 300 400 years, kọ̀sẹ́ntì ọmọ ogbó, kọ̀sẹ́ntì ọdá ogun mọ́láyé, gbogbo wáyé rẹ̀ kì í tó báwọn, kọ̀sẹ́ntì ọmọ Bàtálá, kọ̀sẹ́ntì ọmọ Ọ̀rúnmìlà.
Ó ń kálukú sí là ń fi hàn tì sílùú wọn. Ẹ̀sìn àbáláyé, ọ sọ pé níjọ́ tẹ́yìn sẹ́sẹ̀ màsílámù léyìn. Jàmáà, kí ni ẹ̀sìn àbáláyé o?
Ṣé ẹ ti gbọ́ báyẹn? Ẹ tún já gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ wá dúró ìṣẹ̀ṣe tẹ́ ẹlẹ́ǹsẹ̀ láàrin 300 400 years, kọ̀sẹ́ntì ọmọ ogbó, kọ̀sẹ́ntì ọdá ogun mọ́láyé, gbogbo wáyé rẹ̀ kì í tó báwọn, kọ̀sẹ́ntì ọmọ Bàtálá, kọ̀sẹ́ntì ọmọ Ọ̀rúnmìlà, ó ń kálukú sí là ń fi hàn tì sílùú wọn. Ẹ̀sìn àbáláyé, ọ sọ pé níjọ́ tẹ́yìn sẹ́sẹ̀ màsílámù lé. Jàmáà, kí ni ẹ̀sìn àbáláyé o?
Etí àwa náà ti gbọ́ báyìí pé gbogbo àwọn ẹ̀sìn ọ̀tọ̀ ní ẹ̀sìn ọ̀tọ̀ ní ká sọ ìtàn mọ́ bẹ́ẹ̀ jẹ́ ń dá àwọn tó wà lórí TikTok lóhùn. Tó bá ti wọ wákàtí kan, àwa náà ti mọ̀ pé yóò lọ, á wọlé padà sórí TikTok ni. Bá ti wọ wákàtí kan báyẹn, yóò lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ̀sìn àbáláyé nílẹ̀ Yorùbá, ẹ̀sìn ìbílẹ̀ àwọn olórìṣà ni ní tí ràn wọ́n nínú, torí pé nígbà tánẹ́bì dé, ó bá àwọn ìran rẹ̀ tí wọ́n ń bọ òrìṣà ni. Inú ilé ló sì ti bẹ̀rẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ fò òrìṣà lẹ̀, Ọlọ́run ní kẹ́ ẹ máa sìn. Àwọn bàbá yín tẹ̀ ń bọ̀ yìí, wọ́n ti wáyé wọn, wọ́n ti lọ. Ọlọ́run tó dá wọn ní kẹ́ ẹ máa sìn, ní kẹ́ ẹ máa tọrọ lọ́dọ̀ wọn. Ìsìláàmù nígbà tí ó délẹ̀ Yorùbá, ó bá àwọn bàbá wa nínú òrìṣà bíbọ ni. Ìnígbà tá a fa àwa kan náà jáde ní Ṣakí tó ní Kùránì wọ́n fi tẹ́ Ṣakí. Àgbò dúdú la fi ń bọ àṣàbàrí, ewúrẹ́ dúdú la fi ń bọ ológun. Ológun ò ní kéré, àṣàbàrí ò ní kọjá. Àwa sọ fún wọn, rárá o, ẹ má yí o, Ṣakí lóríkì o. Tẹ bá sì lọ wọnú oríkì Olúfọ́n, nínú oríkì Olúfọ́n, ẹ bá lọ wọnú oríkì Olúfọ́n, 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 kíní Olúfọ́n, page 267. Ẹni tó kọ ìwé ní Adéoyè Babalọ́lá, oríkì orílẹ̀ 27, Adéoyè Babalọ́lá. Kí ló mú TikTok wá o? Ó ń roll o. Ẹ bá wa jùlẹ̀, okòrò ṣe gbé mi lẹ̀ mi sọmọ ọwọ́. Kí ló mú TikTok wa tó ń roll? Ọlọ́run kò ṣàánú wa lórílẹ̀‐èdè tiwa. Ìjà ajá sórí network mi wò TikTok wa. Now, nígbà tó ń sọ nípa oríkì Olúfọ́n, ibẹ̀ ló ti sọ tó já mọ́ irú àwọn èèyàn tí Olúfọ́n jẹ́. Oríkì Olúfọ́n, nígbà tó ní, ó ní adé rẹ̀ ò níye, adé ńláńlá ládé ọba, adé òrùrú la gbà fún Aláàfin, Ìfọ́n adé ọmọ. Ẹ rí i pé kábàálẹ̀ mọ bó ṣe pẹ́ tó pé adé òrùrú la gbà fún Aláàfin. Kì í ṣe páláàfin ò ní adé. Adé mẹ́ta là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìkànnì àwọn adé là ń sọ̀rọ̀ pẹ̀lú mẹ́ta. Adé Odùduwà ń bẹ, adé Ṣàngó ń bẹ, adé Olúfọ́n ń bẹ. Torí tí òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé ìyá tó bí Ọ̀rànmíyàn ó ní í ṣe pẹ̀lú Olúfọ́n Ọbàtálá. Ìdí nu tó ṣe pé adé fi wá lọ́dọ̀ tiwọn náà. Sọ àwọn èèyàn mọ̀ ìdí nu. Nílé bàbá ọba, nílé ìyá ọba, ọwọ́ àjọba. Nílé bàbá wọ́n sì ń fún yẹn ládé, nílé ìyá wọ́n ń fún yẹn ládé. Adé Odùduwà ń bẹ lọ́yọ̀ọ́, adé Ṣàngó ń bẹ lọ́yọ̀ọ́, adé Olúfọ́n, adé sẹ́sẹ́ ẹfun, torí pé adé Olúfọ́n sẹ́sẹ́ ẹfun làwọn ládé Ọbàtálá. So adé now, àwọn náà wọ́n wá ń kì ń bọ̀.
Mo fẹ́ wo ibi tí wọ́n ti ki ọ̀rọ̀ Adéarè yẹn àti tí wọ́n fi ń bọ Adéarè iná kì í bẹ̀ wípé wọ́n kí Adéarè, wọ́n dẹ̀ sọ tí wọ́n fi ń wẹ Adéarè lọ́dọ̀ tí Olúfọ́n. Kí ló mú TikTok yìí? Ẹ ò ń bọ̀, ẹ má bínú o, TikTok wá ti lọ, ó ń roll mi o. Ìmọ̀ sí network wa ni àbí network Glo yẹn dẹ̀dà. TikTok wa ń roll ni mò ń bẹ̀, má bínú, ẹja ẹ̀ wá tún já wọlé ká tó jáde padà lórí TikTok. Mo tọrọ gáfà lọ́wọ́ àtàwọn wà lórí Facebook kọ́ba. Ọlápẹ́ ó ti gbé wa wọlé padà. Àti wọlé padà lórí TikTok. Àti wọlé padà. Mo rò pé network yẹn ni ó dà pé ó ń ṣe bẹ́ẹ̀ náà kí a ti rí pọ́ ọwọ́ wa ti lọlẹ̀ díẹ̀ lórí Facebook. Now, okay, tell them to power tap on TikTok to get more like there. Okay, wọ́n ní kí ẹ máa bá wa power tap, wọ́n lè bá wa power tap ẹ̀jọ̀ yìí tẹ́ wà lórí TikTok, wọ́n lè bá wa power tap. Èyí tẹ́ ẹ̀yìn tí kìíní yìí dáadáa ni, ṣé wọ́n ń pè wá ni? Now, lórí àwọn eléyìí náà la wá gbé challenge wa lé lórí. Gbogbo àwọn ìtàn tí àwọn èèyàn ń bà á jẹ́ láti ṣe àtúnṣe ìtàn wa. Dínú lórí ètò tá a fẹ́ ṣe, a ti fi àkáǹtì wa síta. A fẹ́ lo àkáǹtì a fẹ́ lò fún ìtàn Kírìjì, ìtàn tó máa pẹ́. Gbogbo ìpele ti bọ́ sí pàjáwìrì la fi wá lo Access Bank. Mo rò pé mo ti pín àkáǹtì yẹn sórí kìíní. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn láti ìjẹta náà làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dá sí àjọṣe ni. Mo rò pé Access Bank ní àkáǹtì tá à ń lò, iná ní 0041874579, Laji Abbas náà ní Access Bank. A gba all, a ṣe debate. Àáfàá Jígini ni wọ́n ta wá láyà pé ẹni bá ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tó bá tó gbangba sùn lọ́yẹ́ kó jáde. A sì rí gbogbo àwọn ọmọ Yorùbá tó tó gbangba sùn lọ́yẹ́. Àáfàá Jígini náà fúnra ọmọ Yorùbá tó tó gbangba sùn lọ́yẹ́ náà lòun náà. A gbà all. Tó bá ṣe pé tèmi àtàáfàá Jígini nìkan ni, èkédá tèmi nìkan ó dàgbé ni. Ṣùgbọ́n ẹni tí èrò ibi térò ó wà, tá a sì pèsè ààbò. Iléeṣẹ́ ọlọ́pàá ni, àwọn àmọ̀tẹ́kùn ni, a pèsè ààbò fún wa. So yálà lọ́dọ̀ àwa tá à ń bọ̀ ni o, a fẹ́ jàgídíjàgan, a fẹ́ ká kọ́ ẹ ọgbọ́n, a fẹ́ ká kọ́ ẹ̀kọ́. So a máa gba all, a gba all. Access Bank là ń lò, iná ní 0041874579. Lẹ́ẹ̀kan sí 0041874579. Iná ni a máa gba hall. Torí pé gbogbo wa tá à ń pariwo Laji Abbas náà láàrin lórí Access Bank. Àsìkò tí gbogbo wa gbọ́dọ̀ dá sí ni. Torí a sọ̀rọ̀ nípa èdè wa, a sọ̀rọ̀ nípa ìtàn wa, a sì mú ẹ̀rí wa, a sì fẹsẹ̀ ẹ̀rinlẹ̀. Èmi ń sọ pé ìran Yorùbá ti wà ṣáájú ìran Lárúbáwá. Ẹ̀ ń bá wa tó gbangba sùn lọ́yẹ́, ìran Yorùbá ti wà ṣáájú ìran Israel, kó jáde wá. Èmi ní ìran Yorùbá ti wà ṣáájú ìran Lárúbáwá, àwọn Arab. Ìran Yorùbá ó ti wà ṣáájú ìran Israeli. Ẹ̀ ń bá wa tó gbangba sùn lọ́yẹ́, kó náà wá jáde wá ń jọ náà pé irọ́ ni. Lẹ́yìn yẹn, a fẹ́ káwọn èèyàn mọ ìtàn wa. A sọ̀rọ̀ nípa ìtàn wa léyìí tí ò rújú. A dẹ̀ sọ̀rọ̀ nípa àṣà wa pẹ̀lú.
Kì í ṣe gbà kàn fẹ́ ṣe ètò lásán àtẹ̀dé wa. Ẹ wo orú tá à ń rí nísìnyí, inú èdè Lárúbáwá ni èdè Yorùbá ti jáde. Àwọn míì ń sọ, wọ́n ti ń sọ yẹn ti pẹ́. Èdè Yorùbá ò lè dá dúró láìsí èdè Lárúbáwá, wọ́n ti ń sọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ èdè Yorùbá ló wọnú èdè míì láyé tó ṣe gbọ́dọ̀ wá ń bì ló ti originate. Ìkẹta tí ò wá yé wọn, ó dijọ́ náà tí ń jẹ́ kó yé wọn. Yorùbá, Yorùbá, àwọn wo ni Yorùbá? Kí lorúkọ ilẹ̀ ibi tá a wà yìí? Gbogbo orílẹ̀ ìlú Ìbàdàn mo wà yìí, ọmọ Yorùbá ni mí. Kí wàá lorúkọ gbogbo ilẹ̀? Kí lẹ̀ rí rẹ̀ nínú ìtàn? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn àáfàá wa, wọn ò fẹ́ mọ̀, wọn ò sì fẹ́ kẹ́kọ̀ọ́. Ihun tí ń bẹ lẹ́mìí wọn náà ni ẹ̀mí àtakò yìí. Kásà lè sọ̀rọ̀ ẹ̀, ká lè tako ilẹ̀ Yorùbá àbí ká tako nǹkan tiwa. Àà, ebi mùsùlùmí lèmi. Àáfàá tí ń sọ̀rọ̀ ẹ̀, ó mọ̀ yín pé ìsìláàmù mi ṣe ìsìláàmù àná. Ó ń kálukú lọ́mọ bí wọ́n ṣe mọ́ ń lé wọn. Ilé mi ń bẹ, àwọn eléyìí àwọn làáfàá àkọ́kọ́ ń lé wọn, àwọn eléyìí àwọn làáfàá ẹ̀kejì nílé wọn. Ilé tiwa, wọn ò mú ìsìláàmù wá bẹ̀ wá. Àwa là ń wé èèyàn sí ìsìláàmù ni. Débi ká sọ pé nígbà wá délé wọn o, wọn lójúbọ òòṣà kò sí lágboolé wa. Wọn ò fi nǹkan kan là wá. Olórìṣà kan ò là wá, Christian kan ò là wá lágboolé wa. Mùsùlùmí pọ́nbélé ni wá. Débi pé àwa sọ pé nígbà ó ṣe pé lára wọn náà àwọn olórìṣà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ èèyàn ò sọ pé ká mọ̀ ní làákàyè, ká mọ̀ mọ́ tá a bá lọ́wọ́ àwọn bàbá wa. Èyí bùràn rẹ̀ kù. Bíran rẹ̀ ọba, bíran rẹ̀ bá ṣe mọ ló ṣe ròyìn wọn. Bèlè tàṣe ìran tó tóbi láyé nínú tayé ìnìran Yorùbá. Ìran tó tóbi nínú tayé ìnìran Yorùbá. Káwa máa wá máa ba ìtàn jẹ́, kí àáfàá tó ní mímọ̀ tí gbogbo ayé sì ń kẹ́kọ̀ọ́ lára rẹ̀ kó wá máa sọ yí pé ìtàn Ògún, ìtàn Ọ̀rúnmìlà, ìtàn Ọbàtálá kì í kọjá 300 years. Ẹ mọ̀ pé jọ́ náà lọ, gbogbo ayé ní òrì bí aláìmọ̀ kan. Torọ́rọ̀ tó bá ti dórí social media, kì í ṣàwọn ọmọ ilé kéwú wa nìkan kọ́ là ń sọ fún. À ń sọ fún ẹni tó mọ̀ jù wá lọ, à ń sọ fún ẹni tí ó mọ̀ tó wa, à ń sọ fún ẹni tí ó gbà tiwa, à ń sọ fún ẹni tí ó takò wá. Lèmi máa fi ń kìlọ̀ fáwọn àáfàá pé ẹ mọ̀rọ̀ tá ẹ máa gbé sórí social media. Ọ̀rọ̀ tá a lè sọ láàrin ara wa yàtọ̀ sọ̀rọ̀ tá a gbé sórí social media tí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nu irú ẹ̀ wá lélẹ̀. So ńlá káyèwò wa lọ́ fẹ́ gbélé tí ó rí gbígbé sí.
Ẹ wá dúró ìṣẹ̀ṣẹ̀ tẹ́ lẹ́ǹsẹ̀ láàrin 300 sí 400 years, kọ̀sẹ́ntì ọmọ ogbó, kọ̀sẹ́ntì ọdá ogun mọ́ láyé. Gbogbo wáyé rẹ̀ kì í tó báwọn. Kọ̀sẹ́ntì ọmọ Bàtálá, kọ̀sẹ́ntì ọmọ Ọ̀rúnmìlà. Ó ń kálukú sí là ń fi hàn tì sílùú wọn. Ẹ̀sìn àbáláyé, ọ sọ pé níjọ́ tẹ́yìn sẹ́sẹ̀ màsílámù lé yín. Jàmáà, kí ni ẹ̀sìn àbáláyé o?
Ẹ wá wo bá a fa wa ṣe pìsẹ́ǹtì ẹ̀. Kò sẹ́ láàrin 300 400 years, kò sẹ́ni tó mọ Ògún, kò sẹ́ni tó mọ Ọ̀rúnmìlà, kò sẹ́ni tó mọ Ọbàtálá. Wọn ò mọ̀. Ìlọ́bọ Olúfọ̀ Ọ̀ṣun mọ̀ pé baba ńlá òun o, òun làkọ́bí Ọbàtálá, wọn ò sì mọ̀. Ńlá aṣọ ìlú Ìwó tó ṣe pé wọ́n ń bọ Ògún bẹ̀, wọn ò mọ̀. Ní Mògún bẹ ní Ilé Ifẹ̀, orí yeye ní Mògún, ìpín ẹ̀sẹ̀ ni, wọn ò mọ̀. Ìní gbogbo àwọn onífáwá kárí ayé ló jẹ́ pé ní nǹkan bíi 500 years sí 600 years sẹ́yìn ni wọ́n ti mú Ifá wọ Ọ̀yọ́, tí àwọn ará Ọ̀tà tí wọ́n sì ti ní Ifá wọn ní nǹkan bíi 2000 years sẹ́yìn. Ṣùgbọ́n ìtàn kéwú lẹ fi ń gbé. Ṣé ọ̀dà sẹ́ńgbà tánàbì dáyé làwọn Aráàbù bẹ̀rẹ̀? So ìtẹ̀fẹ́ máa sọ fún wa ni pé ìgbà ayé ànábì ń làwa tó jẹ́ èèyàn la tó máa bẹ. Ànábì bá èèyàn láyé ni ó fà àwọn èèyàn lẹ̀ sáyé lọ ní nàá. Kí ló dé? Ànábì ò dẹ̀ fojú kéré ìran rẹ̀, ẹ̀ sì á fojú kéré ìran tèmi. Mo gba ìsìláàmù, àmọ́ ìgbà wèrè mẹ́sìn, ìyìn sì mú kún mẹ́kọ.
Àwọn ìran Ọbàtálá ti ń bẹ nílẹ̀ Yorùbá. Àwọn ìran tẹ bá dé ọ̀dọ̀ àrólé Ọbàtálá nílé Ifẹ̀, wọ́n èyí sóògùn, àmọ́ wọ́n ní tó jó ògùn lọ. Ọ̀nà ibòmíì lèyùn. Ọ̀sẹ̀ Ọbàtálá tí Olúfọ́n máa ń ṣe, ìjọ tó bá parí ẹ̀, tó bá jáde, Olúfọ́n bàbá mi, Olúfọ́n òròlú kan náà rí fín ọmọ pọ́lọ́ ń fẹ́ nìkan jọ ẹnìkan lọ. Ọmọ Mùdírù Ajígini ṣèbọ́ ọmọ Olúfọ́n fún òròlú ni. Ẹ lọ ní kọ́ wá, ẹ lọ bá ẹni kọ́ sọ bọ́rọ̀ fún òròlú ṣe rí fún yín. Ó tó bá àwọn ìbéèrè tẹ́mi ó béèrè ìjọ náà lọ́hùn. Ẹnu ẹ lọ bá ẹni kọ́ sọ pé agbọ́n wọn lọ́mọ fún òròlú ni yín, bó tiẹ̀ nílùú, ṣé nǹkan kù bí àbí nǹkan ò sí ń bẹ̀? Ẹ dákun, àtúpà náà ti délé ayé ìtójọ́ mẹ́ta. Ẹ má bínú pípé. Hello, yà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ mọ́ àlọ́, màá ti parí program kẹ́ tó dé. Káwa máa sọ pé ìtàn Ọbàtálá, ìtàn Ọ̀rúnmìlà, ìtàn Ògún kì í ju 300 years lọ, táwọn wọ̀nyí sì nílùú. So kì í ju 300 lọ́nu tí gbogbo ilẹ̀ Èkìtì ti ń bẹ, tá à ní àwọn ìtàn tó ti pẹ́ débi pé ìtàn pẹ́ débi pé ìtàn sọnù nílé Èkìtì, tó ṣe pé bẹ́ẹ̀ lọ̀rúnmìlà ti jáde wá. Ọ̀rọ̀ Ọ̀rúnmìlà kèé ṣe ọmọ kápítà nílé Ifẹ̀. Ìgbà tó jáde tọ́lọ́run rán iná ń lọ káàkiri gbogbo ayé, ló fi fà tó fi ní ilé nílé Ifẹ̀, wọ́n gbà fún gbogbo àwọn àáfàá àjọ ntẹ̀mí bá nígbà wọn wo wọ́n gbé ọ̀rọ̀ nù làákàyè tí wọ́n ṣiṣẹ́ lórí Ọ̀rúnmìlà. Gbogbo àwọn àáfàá àjọ wọn gbà pé Ọ̀rúnmìlà ò jíṣẹ́ ni, including gbogbo àwọn onísúfí. Wọ́n gbà pé pẹ̀lú gbogbo táwọn rí lára Ọ̀rúnmìlà, òjíṣẹ́ Ọlọ́run kan ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó wá ń mú wọ inú pé a jẹ́ pé láyé ànábì Ìdírísù, ara àwọn ọmọlẹ́yìn ànábì Ìdírísù ni òǹkàlùkù wọn tó mú wọbẹ̀. Nígbà Ọlọ́run ní gbogbo orílẹ̀ lòún rán àwọn òjíṣẹ́ sí, so àwa ò á sí lára wọn. Nígbà Ọlọ́run ròyìn fànábì ganan bí plain Quran ni Ọlọ́run ní wà ànábì ń bẹ́nu àwọn òjíṣẹ́ tá a sókọ wọn fún ọ, ó sì ń bẹ́nu wọn tá a sókọ wọn fún ọ. Kọ̀tán ọ̀yà lọ bá Kùránì jà. Ànábì tọ́lọ́run rán nù ń bẹ́nu wọn tá a sókọ wọn fún ọ, ń sì ń bẹ́nu wọn tá a sókọ wọn fún ọ. Kí ló wá dé tó ṣe pé ìran tiwa láwàá aṣọ digbá àwíyọ́, ìran tiwa láṣọ digbá àwíyọ́? Ọ̀rúnmìlà ó ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ, ó ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. Ọbàtálá ó ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ. Ìtàn Ògún sì ti pẹ́. Tẹ́ bá lọ wò gba wọ́n ń ka àwọn ọba nílé Ifẹ̀, wọ́n ka Ògún mọ́ ọba nílé Ifẹ̀ láwọn tó jẹ lẹ́yìn Odùduwà. Ibi tá a ti wá máa ń ṣàṣìṣe rèé. So ẹ rò pórí wọn kú wọn ọmọ tí wọ́n ń sọ. Méje ni Ògún. Ẹ dákun, wọ́n mọ̀ dákun Ògún alára, Ògún ìrè, Ògún, wọ́n mọ̀ ka orúkọ tó ń kálukú sì jọba sílùú wọn. Bí ṣe ń jẹ́ yí pé àwọn ìlú míì ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ gbọ́ ìlú kan mẹ́ta làwọn ìlú yẹn tó kálukú ó sì lọ bá àwọn orúkọ kan náà wọ́n máa jẹ́. Ṣùgbọ́n a wà ní nǹkan tá a fi máa ṣe ìyàtọ̀ láàrin wọn. Ìwó ní ìṣiṣẹ́wò mẹ́rin kọ́ ní bẹ. Ẹ dákun, àwa tá a bá mọ orúkọ òwò mẹ́rẹ̀ẹ̀rin, ọyẹ ẹja táàpù ẹ̀ ẹ jẹ́ ń gbé, mo fẹ́ dá kọ́mẹ́ǹtì padà sójú ẹ̀. Ìwó mẹ́rin ní bẹ, àtàwọn ìlú míì táwa náà mọ̀ pé wọ́n ń jó kọ̀ọ̀kan náà. Ṣèbí là ń sọ pé Adó Èkìtì, Adó Odò, Ìpẹ́rù pọ̀, Ìpẹ́rù Akẹ̀sán ń bẹ. Náà là ń sọ Ìwòyè, Àgọ́ Ìwòye ń bẹ, Ìwòye ń bẹ.
Ìjàyè méjì ń bẹ ń jọun, Ìjàyè Ọ̀bíríntí, Ìjàyè Kúkúdì. Ìjàyè méjèèjì náà sì ń bẹ. Iná lọ́wọ́ á di pé ìtọ́ wá pẹ̀lú wọn wá ní àgọ́ Ìjàyè. Ìjàyè Kúkúdì ń bẹ ní Abẹ́òkúta, àgọ́ Ìjàyè ní Ìjàyè ti Kúrúnmí. Ìjàyè Kúkúdì, orísun tiwọn Òwu ni wọ́n. Ìjàyè Kúrúnmí, orísun tiwọn Ìkòyí ni wọ́n. Ọmọ àgbọ̀n tí ò rí kúsá méjèèjì nísìnyí bẹ́ẹ̀, Ẹ̀gbá ni wọ́n ń jẹ́ lónìí. Ìpìlẹ̀ nu sẹ́gbà ni wọ́n nípìlẹ̀. Ìjàyè ti Kúkúdì ìsì làwọn Ẹ̀gbá fún nílẹ̀, ọba Àgùrá fún nílẹ̀, kí àwọn ti Kúrúnmí Ìkòyí ó tó gbà lọ́wọ́ wọn, kí Ìbàdàn náà ó tó gbà lọ́wọ́ àwọn náà padà. Tá a bá mọ̀, tá a béèrè. Kì í ṣe pé mò ń fìfẹ́ inú sọ̀tàn, ìtàn pẹ̀lú proof ni. Gbogbo àwọn tá a dẹ̀ ń sọ yìí ni wọ́n nítàn ran wọn, wọ́n nítàn ìdílé wọn. Ẹ lọ ra ìwé tá a pè ní The Rise and Fall of Ìjàyè. Ṣé bàbá wa Akínjọ́gbìn kọ́ ni wọ́n kọ ìwé yẹn ni? Dàgbé ó ń bẹ́nu stúdíò lọ́mọ ìmú débì. Ẹ sì lọ wò lórí YouTube, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí mo sọ. Kì í ṣe pé kákànfẹ́ wa máa sọ̀rọ̀ káfẹ́ fi máa tako ìran wa, àfi máa ta káfí máa tako ìran wa kọ́. Irú tá a fa wa sọ ní ìsìn, àìmọ̀ ìtàn, àìdẹ̀sẹ̀ béèrè. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ láti fi ba ọ̀tọ̀ tá a bá ń sọ̀rọ̀, because lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, irú èmi nísìnyí báyìí, mo lè jẹ́ ọmọ Ògún, mo lè jẹ́ ọmọ Ọbàtálá, mo lè jẹ́ ọmọ Ọ̀rúnmìlà. Kò sọ mí di pé kí wọ́n á sọ pé torí pé mo ti origin mi nìyẹn, kò sọ pé kí n kú mú bí ẹ̀yà ti ń sọ̀rọ̀ nígbà tá a bá tún ó lè jẹ́ nínú àwọn baba ńlá wa kan táwọn èèyàn ń bọ ìní ìran rẹ̀ ti jáde. Irú èmi nísìnyí, ọlọ́yẹ ni mí, ọmọ Ọ̀rànfẹ̀ ni mí. So nígbà mo ti wá jẹ́ bẹ́ẹ̀ ń so ọwọ́ ayọ̀ mi kú mùsùlùmí, origin tèmi nu. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn sàábé rẹ̀, wọ́n bá àwọn ìran wọn tí wọ́n ń bọ òrìṣà, tí wọ́n ń bọ àwọn baba wọn ni. Wọn ò mọ torí ẹ̀ mọ́ wá fojú kéré àwọn baba wọn, wọ́n tó ń proud láti sọ ìtàn àwọn baba wọn mọ́ ni. So ṣé kò sáwọn ọmọ Ògún láyé? Bẹ́ẹ̀ dé Èkìtì, bẹ́ẹ̀ lọ káàkiri, bẹ́ẹ̀ dé Oǹdó. Ẹ wo Dr. Sikiru Ayinde Barrister, ẹ wo kí lorúkọ ẹ̀sán ní Aládé, Ìrènímògúnjọ ni wọ́n, Ìrènímògún ni wọ́n. Ọmọ adọ́kọ lójú àgbàrá kíyẹn rìn ọmọ dà sí ọkọ mi. Ìrènímògún ni wọ́n. Ìtànú. Now Ọbàtálá tí wàá ń bẹ bẹ́ẹ̀, àwọn ọmọ Ọbàtálá wà lọ rẹpẹtẹ káàkiri ayé, káàkiri ayé. Ṣe á wà á ní wípé wọn èé ṣe ọmọ Ọbàtálá mọ́? A máa rí mùsùlùmí nù wọn, a máa rí kírísítẹ̀n nù wọn. Nù wọn. Àwọn fọ́n sì lọ káàkiri, wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń bẹ nípínlẹ̀ Oǹdó, wọ́n ń bẹ lẹ́kìtì, wọ́n ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá, wọ̀pínlẹ̀ Ògùn. Ìfọ̀n Ṣẹ̀pẹ̀tẹ̀rí ń bẹ. Lára àwọn ọmọ Odùduwà, àdínkù ń bẹ nílẹ̀ Yorùbá, nípínlẹ̀ Ọ̀yọ́ wa náà lókè lọ́hùn. Sunday Ìgbòho ọmọ Ọbàtálá ni, aládìkún làwọn. Ìgbòho ṣà ìran ẹ̀jẹ̀ kìí sọmọ Odùduwà, ìran Ọbàtálá lòun, aládìkún ni. Ìran wọn ní ń taná, ìran wọn ti ń taná, ó ti lé lẹ́gbẹ̀rún ọdún. Iná ni àwọn òyìnbó Portugal wá bá dé, kíní àdí tí wọ́n ó fi taná, iná ni wọ́n wá ń rà lọ́dọ̀ wa. Iná fi ń pè wọ́n ní àdí wọn máa ń kún. Ẹ lọ wọnú ìwé Alájẹlẹ kejì mọ̀, mo máa ń sọ Ẹ wọ́n sọ fún yín pé ní nǹkan bíi 900 years, òyìnbó Portugal tó wá tọ́mọ Aláàfin Ṣàngó tó kọ́ ọ́ lẹ̀. Ṣe gbọ́? 900 years tó òyìnbó Portugal wá tó kọ́ tó mọ̀ nípa Aláàfin Ṣàngó lẹ̀. Kátẹ̀ tó wá sọ ti bàbá àgbà Herodotus tó ti kọ̀wé rẹ̀ ní 2500 years sẹ́yìn. 2500 years wọ́n èbí Jesus Christ, wọ́n èbí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tí wọ́n ti wá sí ti kọ̀wé nípa Ilé Ifẹ̀. 300 years, 400 years lọ, ibo wọ́n ti ń sọ̀rọ̀ èèyàn. Ẹ sọ́ra yín o. Èmi ò ní kẹ́ ẹ má ṣe wáàsí o, àmọ́ ẹ jẹ́ ká mọ tá a mọ̀ sọ. Ẹ má ba ìtàn jẹ́ fáwa tá a nìtàn, táwa tá a gbéṣẹ́ ìtàn lọ́wọ́. Èyí bá yín jà sí kéwú, ẹ jókòó ti kéwú jẹ́. Èyí bá yín jà, àmọ́ ìtàn, ẹ má sọ̀sọ̀ kú tó pa ìtàn. Ìtàn tẹ bá wá fẹ́ sọ, ẹ wàá mẹ́rin wá pé inú ìwé báyìí láti rí làwọ̀ wàá sọ pé ṣé wèé lè bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni ìtàn wọn approve tí wọ́n approve tí wọ́n approve. Mo ní ìwé kan lọ́wọ́, mo ní ìwé kan lọ́wọ́. Àwọn ìwé kan bẹ́ẹ̀ mi tí mo ní, àwọn ìwé bẹ́ẹ̀ lẹ́yìn lọ́wọ́ àwọn àjò mi nínú yàrá mo tó wà kéèsè studio. Ìwé bẹ́ẹ̀ gbé fún ọmọ ọdún 5, yóò mọ̀ pé òun gbé ẹrù, yóò máa gbé ni láwọn ìwé ńlá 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 bẹ́ẹ̀ tó ṣe pé ìwádìí ìjìnlẹ̀ sí ni. Àwọn èèyàn máa ní Lájí Abbas, ó yẹ kẹ́ ẹ kọ́ gbogbo kí ni àwọn tó ẹ ń bá jó ní ìwádìí ìjìnlẹ̀, ìwé èsì tí èèyàn kàn ṣàdédé mú bẹ́ẹ̀rù mo kàn fẹ́ kọ́ ẹ̀sùn bá pẹ̀lú ògo Ọlọ́run, a máa máa release àwọn díẹ̀ díẹ̀ díẹ̀. Ọkàn lè jẹ́ tàwọn akọni kọ̀ọ̀kan tá a bá ti parí iṣẹ́ ìwádìí lé lórí, tá a máa ra máa jù kọ̀ọ̀kan lẹ̀. Iṣẹ́ náà ni tẹ́ ẹ gbélé wa lọ́wọ́ ní kọ́lọ́run ó ṣàánú. Inú gbogbo àwọn tí àáfàá mú bí ẹ̀yà dákọ̀ yìí, ìtàn 1000 ọdún kan ti lọ lórí wọn. Gbogbo àwọn tá àáfàá mú bí ẹ̀yà dákọ̀ yìí, ìtìtẹ̀ 1000 ọdún 2 sí 3 ti lọ lórí wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀, yóò mọ súnmọ́ àwa wàá mọ̀ rò pé tẹ̀tẹ̀ ń sọ bí ìtàn àná, torí bá a ṣe ń ròyìn wọn, ìfẹ́ táwọn bàbá wa ní sí wọn tí wọ́n tún gbé sáwa lẹ́mìí, yóò mọ̀ wá dàbí pé àná ni. Tí èbá ṣe pé ńgbà táwọn kìíní ba Saudi Arabia jẹ́, tí wọ́n ba Mecca jẹ́, tí wọ́n wó gbogbo ilé àwọn ẹni Ọlọ́run àná, téèyàn bá débẹ̀ tẹ́lẹ̀, èèyàn ń bá bí ìgbà tó ṣe pé ah, àbánábì lànábì kúrò láyé ni, èèyàn ń bá bẹ́ẹ̀ ni. Gbogbo ìgbà kan kìíní fíìmù Mẹ́kà tá a máa ń rí, ṣe bá a máa ń rí bí gbogbo ẹ ṣe rí tí wọ́n máa fi hàn wá, gbogbo ilé àwọn ẹni Ọlọ́run a máa ń rí. Ṣèbí láìpẹ́ la rí fídíò àwọn tó lọ sí Kaolack, bàbá wa Ibrahim Niass ní Kaolack. Ṣèbá aríbùsùn wọn, arílé wọn, ẹ ń bá wọ yàrá náà yóò rò pé ah, bàbá ìbọyá wọn jáde, wọn ń bọ̀, ẹja jókòó dè ní. Bẹ́ẹ̀ náà ni ìfẹ́. Ẹ wá wọdún tí bàbá yìí ti lọ, 50 ọdún ti lọ. Bẹ́ẹ̀ náà ni ìfẹ́ tá a bá ní sí àwọn èèyàn àbáwọn bàbá wa tí wọ́n bá wá ń sọ̀tàn wọn fún wa, bí wọ́n ṣe ń sọ tí wọ́n ń so pọ̀, yóò wá máa dàbí àná létí wa, yóò máa dàbí àná lójú wa. Ìlà wa fi ní mọ̀ pé tàntàn sọ fún àìtàn 1000 ọdún ti lọ lórí rẹ̀. Sẹ́mi ni mo lọ bribe àwọn òyìnbó tó wá, tí wọ́n wá kórinṣẹ́ wá láti Germany, tí wọ́n jóyè wá pé àwọn nǹkan táwọn ń wú jáde ní gbogbo agbègbè Ọbalùfọ̀n ní Ilé Ifẹ̀, ó ti lé ní 2,000, 4,000 years. Sẹ́mi náà mo lọ bribe wọn pé ó ti lé 4,000 years? Ọ̀yà wa sọ fún mi ò bí tànàbí Ibrahim bóyá ó ti wá pé 4,000 years. Ọ̀yà wa sọ fún mi o. Gbogbo tíra tó bá fi ọlọ́kàn balẹ̀ lọ mú wá. Ẹ̀yin oníbíbélì náà, ẹ wá sọ fún mi o, bóyá ìtàn Abrahamu bóyá ó ti lé ní 4,000 years. Àní ẹ jókòó jẹ́, bẹ́ẹ̀ bá mọ̀ tán, ẹ jókòó jẹ́. Yorùbá ni mí, Mùsùlùmí ni mí, òpìtàn ni mí, mẹ́tẹ̀ẹ̀ta. Mo dẹ̀ proud, mo proud ẹ̀yà mi, mo proud ẹ̀sìn mi, mo dẹ̀ proud iṣẹ́ mi. Mo lè fi iṣẹ́ mi ṣe yanràn, mo lè fi ẹ̀yà mi ṣe yanràn, mo sì lè fi ẹ̀sìn mi ṣe yanràn, torí pé kí ni ìgbà wèrè mẹ́sìn ìmúkú mẹ́kọ̀ọ́. Bó ṣe rí nu àáfàá wa Amúbíẹ̀yá. Pẹ̀lú ògo Ọlọ́run, bá a ṣe ń ṣèkéde fún wa, a gba all gbogbo àwọn ẹnikẹ́ni tó bá fẹ́ wá tako ìtàn àbọ̀sọ, tó bá rí ìtàn kan tó táwọ̀ ọ̀mọ̀, òun náà lè jáde wá. Nínú oṣù tá a máa mú iná ní November ìlà máa mú àfẹ́kúpẹ́. Mo dúpẹ́ dàbí bá a ṣe ń sọ̀rọ̀, àwọn èèyàn tó ń bá wa dá sí i. Bá a ṣe ń sọ̀rọ̀ náà pé àwọn èèyàn tó ń dá sí i. Access Bank la lò fún eléyìí, 0041874579, Gbogbo ọmọ Yorùbá la pè, gbogbo ọmọ Yorùbá la pè. Àtàwọn tá a bá lẹ́rìí, tá a bá sì ṣe tó time, á ti fi kinní ta. Àwa tá a bá ní nǹkan kan, bóyá n tá àgbọ́rí la fẹ́ sọ, á ti mọ̀, yóò sì wà well coordinate tí ò ní di wọ́lùwọ́pọ̀. Security ń bẹ, kò sọ̀rọ̀ ọjà. Bóńkálukú bá dé, kákìra wọn ni, kóńkálukú ó sì jókòó láàyè rẹ̀. So yín nu kìí ṣe ọ̀rọ̀ ìjà. Àwọn àáfàá wa tí ń bọ̀, á bá wọn pèsè ibi tí wọ́n ó jókòó sí. Àwọn tó bá ṣe pé ìjọ ọmọlẹ́yìn Christian tí wọ́n bá fẹ́ wá, á pèsè ibi tí wọ́n ó jókòó sí. Àwọn tó bá ṣe pé àwọn oníṣẹ̀ṣe ni, á pèsè ibi tí wọ́n ó jókòó sí. Àwa tó ṣe pé àwa gbà pé tó a fẹ́ wá abá ti Yorùbá wá ni, á pèsè ibi tá a jókòó sí. A fẹ́ jókòó sí ra gbogbo ẹ̀ náà láàṣì, ẹ má wọ̀rí, torí pé tó ń Ṣàngó bá ti fara kàn mí ní ìsìn, mo ti dán ọmọ nẹ́nu àbí ẹ múra sí i. Dey play. Access Bank tá à ń lò ní 0041874579. Lájí Abbas náà lẹ́bàá ń bẹ̀. Kò sí ní tó kéré, kò sí ní tó pọ̀. Gbogbo ohun tá à ń sọ yìí náà, ó yẹ kẹ́nì kó ti pè wá pé èló ní 7 million tẹ́lẹ̀ fẹ́ ná lórí kínní, ẹ gba hall, ẹ ṣe gbogbo ẹ̀, security, ẹ fẹ́ decorate, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀ ní, ẹ polówó ẹ̀ lórí rédíò ní, ṣé ₦7 million? Ok, ààrẹ, ẹ rí inú àkáǹtì yín nísìn. Èyí tí ọmọ Yorùbá gbọ́dọ̀ dá sí ni ìtàn wa ń kú lọ, ẹ gbọ́dọ̀ dá sí i. Bí ìtàn wa ò ṣe ní kú, bójú ò ṣe ní tìran Yorùbá, bójú ò ṣe ní tìran Yorùbá. Bàbá mi kan pè mí lánàá láti USA, United States. Bàbá wa yìí láwọn ti di 72 years. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ró àdúrà tí wọ́n fi ṣe àdúrà fún mi. Lẹ́yìn ìgbà wọ́n bá mi sọ̀rọ̀ tán, wọ́n tó send the first message, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní tó ṣe àdúrà yẹn náà ni pé Ọlọ́run ló ní kí irú wọ yìí ò wà. Ṣé àláwọn professor lọ rẹpẹtẹ ni sáà gbúrò wọn ń ta. Ogun orí social media la sì ń jà lásìkò yìí. Ìwọ tó bá tó gbangba sùn lọ́yẹ, orí social media lọ́wọ́ wà tí wàá padà sílé, o ò mọ̀ tó ń sọ padà. Wàá dúpẹ́ lọ́wọ́ àwa tá à ń ṣe àtìlẹ́yìn. Ẹ má jojú ó ti tán Yorùbá, ẹ má jojú ó ti tán Yorùbá. Ètò yìí, ètò gbogbo àwa tá a bá fẹ́ pè mí lórí ẹ̀, ẹ kàn sí mi lórí WhatsApp lórí 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Tó títí ìgbà tá a tún pàdé, ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o, ẹ ṣé gan.